Àwọn oníláwà ní Ọlọ́run Rímọládé, Ọlọ́run Adéọlá nà wà mímọ́.
Eléjì ìjìyà ló láfi sáwù
ẹwà lórí òkè Ìgbò.
Ẹ̀rí Adéọlá ọ̀nà wa mímọ́ ní kò.
Ẹ̀yà àpótí ẹ̀rí Nazareth in the building.
Eléjì ìjìyà ló láfi sáwù.
Ẹ̀yà.
Yorùbá Nation ti sọ fún mi lẹ́ẹ̀kan sí i.
Oye sing.
Yorùbá Nation ti ẹ̀rù iná lọ́gà. Èdùmàrè ọba o, Ọ̀rúnmìlà ló jíṣẹ́ náà. Odùduwà jagun ṣẹ́gun. Yorùbá Nation ti yé. Ìyanu, ìyanu, àwa lọ́la òmìnira lẹ̀ àpàdà àti dónílé. Àwa lọ́la òmìnira lẹ̀ àpàdà àti dónílé. Àwọn ọmọ Yorùbá dòde, ògo adúláwọ̀, àwa náà kọ́, Ọlọ́run ni. Òmìnira Yorùbá dòde. Ọwọ́ ayé kan kò gbọ́dọ̀ tó, ẹyẹ àṣà kan kò má gbọ́dọ̀ gbé.
Ọwọ́ ayé kan kò ní lè tó.
Ijó mi dà. Ẹyẹ àṣà kan kò má
gbọ́dọ̀ gbé.
Alànà Oòduà.
Bàbá Akíntóyè, òmìnira Oòduà.
Princess, you are welcome, ma.
Iye Onítìrí Abíọ́lá.
Princess Portable.
Ìmọ́lẹ̀ Oòduà, Ìgbòho Sunday, ògo adúláwọ̀, Ọ̀jájá Ògúnwùsì, kádé ó pẹ́ lórí bàbá.
Àkọlé ọlọ́wọ́.
Ẹ̀rí.
Ẹyẹ. Yéètì Queen, you are welcome, mama. Ayé ẹ má pe olóyè lọ́mọkọ́mọ o. Májàsọ́lá kọjá ẹni tán fi wégi o. Bẹ́ẹ̀ tiẹ̀ ń bú wa.
Ayé ẹ máa pè Sunday lọ́mọkọ́mọ o.
Ee, májàsọ́lá kọjá ẹni tó ń fi wégi o. Torí òdodo ìwà mímọ́ là ṣe fi ràn ẹ gbọ́. Àwọn tó bá yẹ ló mọ bá bàbá rìn pẹ̀lú aṣọ funfun. Torí òdodo ìwà mímọ́ là ṣe fi ràn ẹ gbọ́. Àwọn tó bá yẹ ló mọ bá bàbá rìn pẹ̀lú aṣọ funfun. Bàbá ń ṣiṣẹ́ àmì lórílẹ̀‐èdè Yorùbá wa. Ọlọ́run ń bẹ bí ìta àtijọ́, ẹ jẹ́ ká sin bàbá. Bàbá ń ṣiṣẹ́ àmì lórílẹ̀‐èdè Yorùbá wa o. Ọlọ́run ń bẹ bí ìta àtijọ́ ṣe ni ẹ jẹ́ ká sin bàbá. Ọlọ́run ò ní ká dáre tàbí ká dẹ́bi. Fálànà rántí rẹ̀ tààrẹ ni. Mama Annie Bọ́lájí, you are welcome.
Fálànà rántí rẹ̀ tààrẹ ní là ń gbọ́.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀-èdè wa. Báwo ni kì í ṣe jójó yẹn náà?
Kàgbéga.
Kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ní pé yé má ṣe bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, Ṣiṣẹ́ ká jọlá. Ohun adúláwọ̀, Odùduwà nation, iṣẹ́ Awólọ́wọ̀, ẹ má ṣe jẹ́ kó bàjẹ́. Àgbẹ̀kọ̀yà, Afẹ́nifẹ́re, ẹ̀yìn OPC, ẹ má ṣe jẹ́ kó King Babalọlá, you are welcome, sir.
dàrú. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ pé
Àgbà kí wá lọ́jà kórí ọmọ tuntun bàjẹ́, ẹ̀yin lẹ́kọ́ bẹ̀rẹ̀, ẹ̀yin lẹ́kọ́ gbé o. Àgbà kí wá lọ́jà kórí ọmọ tuntun dàrú. Ẹni wo dídùn ìfọ̀n àwọn ọ̀rá kọjá egun. Àgbà tí yóò bínú ṣe bóun lọ́mọ ń pọ̀ fún. Ẹni wo dídùn ìfọ̀n àwọn ọ̀rá kọjá egun o. Àgbà tí yóò bínú ṣe bóun lọ́mọ ń pọ̀ fún mi sí ara ẹ̀wà o. Iṣẹ́ ìyanu àtọ́lá Oòduà lórílẹ̀‐èdè Yorùbá wa, ara ẹ̀wà o. Iṣẹ́ ìyanu àtọ́lá Oòduà lórílẹ̀‐èdè Yorùbá mẹ́sẹ̀ wọ́n sọ pé jẹ́ ká tóbi òórùn orí wọn lánàá kọjá òkú wáyọ̀ bíi ti ìbérò mẹ́ta awẹ́dọ̀ àgbáyé kó jẹ́ kó gbé wa lọ. Ìfẹ́ rẹ lọ́kàn wá kan láṣìírí ìgbàlà ìjìjà ara sán afẹ́fẹ́ tó fẹ́. Ijó mi dà.
Ọkọrẹ lọkọrẹ òun ló mú Àrá sán afẹ́fẹ́ tó fẹ́ ọ̀la Elédùmarè òun ló mú wa ṣẹ́gun mi sí.
Oya, ijó ẹ̀ dà. Yé. Ara ẹ̀ wá wò iṣẹ́ ìyanu àtọ́lá Èdùà lórílẹ̀.
Èdè Yorùbá wa.
Ijó ló kù lọ́rọ̀ wa.
Iṣẹ́ ìyanu àtọ́lá Èdùà lórílẹ̀ èdè Yorùbá wa.
Ọmọ Oòduà dìde.
What you sing?
Bọ́ sípò ẹ̀tọ́ rẹ.
Follow me down.
Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Yorùbá music. Follow me now.
Bàbá,
Follow me sing.
màmá, Princess, thank you for the stars.
Follow me dance. Mommy, follow me dance.
Màmá, bàbá, lọ́dún mi sì yẹ agbọ́rò ìyìn ayọ̀ tó dé. Nígbà òmìnira Yorùbá lónìí kẹwàá.
Hear the redemption song.
Òmìnira Yorùbá ló ń pè ọ́.
Yorùbá deliverance and fulfillment song.
Ìwọ tàráyé dẹrù tó wúwo lé lórí.
To drop up
Ó lájàgà tí wàá rọrùn, ẹrù wa fúyẹ́.
Follow me sing.
Ajayi Victoria, you are welcome, ma.
Follow me dance.
Mama, follow me sing it.
Mommy,
Wá gbọ́rọ̀ ìyá tó dé.
Follow me dance.
Ọmọ Oòduà dìde. Ẹ bá wa love and like. Ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo. Ah, Honorable Adesina, ẹ kú ọdún 10. Àárín yín ta lé ní. Ó yẹ ká lọ gba ife, mo ń bọ̀ sá. Ó yẹ ká lọ gba ife, ká lọ gbé ife fún ọba ni. Yá Adébíṣẹ́ má ṣe àgbà ọ̀lẹ. Ìṣẹ̀dá ò ní kọ̀ wá lágbára Ọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin bàbá, mo kí gbogbo ẹ̀yin ìyá tẹ̀ ń gbọ́ wa. Samuel Marcus, you are welcome, sir. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Lágbára Ọlọ́run, a ò ní jẹ̀bi. Ṣèbẹ́ rí topic tí mo lò lénìí, advice, ìmọ̀ràn lásán ni. Ìmọ̀ràn lásán òun ni mo ní tí mo lè fún gbogbo òmìnira fans. Èyà Princess, thank you very much, ma. Very soon a máa ya fídíò orin yẹn in a big way. Wàhálà ò lè máa ṣẹlẹ̀ lọ́tún lọ́sì, ká máa ya fídíò, ká máa kọ́lé, ká máa ra mọ́tò. Òun ló fà á tí a fi pẹ́ append lórí many things. If not, nírú fídíò yìí, àwọn èèyàn ti sọ fún mi gan pé ó yẹ kó ti break record. Ẹ mo dẹ̀ kí gbogbo ẹ̀yin mùmíní òdodo jákèjádò ilẹ̀ Yorùbá, jákèjádò àgbáyé, pé a kú oṣù tuntun tó wọlé bá wa, oṣù Ramadan á bá wa láyọ̀. Èmi kọ́ ni mo fẹ́ sọ̀rọ̀ léni o, díẹ̀ lèmi kàn fẹ́ sọ. Comrade Ewédọ́gbọ́n ló lọ́rọ̀ láti bá wa sọ. Ẹ dẹ̀ ti mọ̀ pé ọ̀rọ̀ tí wọ́n ṣíkún ni ṣíún lọ́bẹ̀ oge, àbọ̀rọ̀ lásán fọmọlúwàbí, tó bá dénú ẹ̀ á dodidi. So tó bá ti tásìkò, máa gbé wọn wọlé. Kí ni ìmọ̀ràn tèmi fún gbogbo ọmọ òmìnira ilẹ̀ Yorùbá? Ìmọ̀ràn wo ni mo ní fún gbogbo ọmọ òmìnira ilẹ̀ Yorùbá? Ọ̀rọ̀ tí ó délẹ̀ yìí, ó kan bàbá wa, bàbá Ọbásanjọ́. Ọ̀rọ̀ tó délẹ̀ yìí, ó kan bàbá wa Tinubu.
Ọ̀rọ̀ tó délẹ̀ yìí, ó kan bàbá wa Ìbà Gani Adams. Ọ̀rọ̀ tó délẹ̀ yìí, ó kan bàbá wa Májàsọ́lá Ìgbòho Òòṣà. Ọ̀rọ̀ tó délẹ̀ yìí, ó kan màmá wa Onítìrí Ayabíọ́lá. Ọ̀rọ̀ tó délẹ̀ yìí, ó kan ọmọdé, ó kan àgbà nílẹ̀ Yorùbá jákèjádò àgbáyé. Kí dẹ̀ lọ̀rọ̀ tó délẹ̀ náà? Ọ̀rọ̀ tó délẹ̀ náà ni pé ká kíyèsára, ká mọ nǹkan tá à ń ṣe, ká mọ nǹkan tá à ń ṣe. Ọ̀rọ̀ Yorùbá kì í ṣe ọ̀rọ̀ tẹ́nìkan lè dájà. Màá play voice kan kí n tó gbé Comrade Ewédọ́gbọ́n wọlé fún wa. Bọ́lá Títú Adérìntọ́ Ẹ̀rọ̀ràmà, wọ́n ní, "What's the problem?" We don't have problem in Jesus' name, but the truth about the matter is that there are some things we supposed to iron out before it is too late, particularly lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n sọ wípé ibo ni àpótí ẹ̀rí, ibo ló dúró sí. Kò tí ì tásìkò tí mo máa fún wa ní èsì ọ̀rọ̀ yẹn. Tó bá tásìkò, máa fún wa lésì ọ̀rọ̀. Kì í ṣe kémi ò mọ èsì ọ̀rọ̀, ṣùgbọ́n lówelówe là ń lùlù àgídìgbò. Ọlọ́gbọ́n ló máa yé, ọ̀mọ̀ràn ló máa jó. Kí ni nǹkan tí mo fẹ́ mú jáde tí mo fi pe program yìí ní ìmọ̀ràn, advice fún gbogbo àwọn ọmọ Yorùbá olómìnira? Lọ mú fóònù ẹ̀ fún. Ìmọ̀ràn lásán ni mo ní fún gbogbo ọmọ Yorùbá olómìnira. Kí n tó tẹ̀síwájú, kí n tó play audio yìí, mo kọ́kọ́ kí màmá mi, Màmá Onítìrí Abíọ́lá, ẹ kú iṣẹ́ takuntakun o. Torí nǹkan téèyàn bá ń ṣe, kí ló ń ṣe tó ń ṣe bí ẹyẹ ẹdìyẹ tẹ́yìn fọmọ nù bẹ̀yẹn? Lọ mú fóònù fẹ́ tó ní fóònù mẹ́. Ìmọ̀ràn lásán, ìmọ̀ràn lásán ni mo ní, ìmọ̀ràn lásán ni mo ní. But kí n tó play voice yẹn, mo kọ́kọ́ kí yín, mo kí yín tológun tológun, mo kí yín tẹlẹ́ṣọ̀ tẹlẹ́ṣọ̀, torí wípé iṣẹ́ lẹ̀ ń ṣe, ohun tẹ́ ń ṣe tó mú kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jẹ́ ọmọ Yorùbá jákèjádò àgbáyé, tí ò kí ń ṣe ẹnìkan, tí ò kí ń ṣe ẹni méjì, tí gbogbo wọn dẹ̀ ń ṣe dànsákì. Ṣó wá possible kó jẹ́ pé gbogbo àwọn tó ń kí màmá Onítìrí yìí, kó jẹ́ pé gbogbo àwọn tó ń kí, kó jẹ́ pé gbogbo wọn náà ni wọ́n dorí kodò, ni wọ́n mọ̀ nǹkan tó ń ṣe? Alhaja Ọpẹ́yẹmí, you are welcome on board. Gbogbo àwọn tí mo kí Alhaja Ọpẹ́yẹmí, mo kí Abọ́sẹ̀dé Adétọ́lá. Ṣó possible kó jẹ́ pé gbogbo àwọn tó ń kí màmá yìí ni wọ́n jẹ́ full? Kò possible o. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, inú Bíbélì ni màá lọ fún màmá. Ìwé Ìfihàn, ó ní, "Èmi mọ iṣẹ́ rẹ." Ó ń sọ nípa ti àwọn ìjọ Ọlọ́run jákèjádò àgbáyé. Ó wá débì kan, ó ń sọ fún ìjọ kan, ó lóun mọ iṣẹ́ ẹ̀, àwọn tó jẹ́ pé iṣẹ́ wọn ò gbóná, kò tutù. Ó ní kó ṣọ́ra o. Ó ní tíṣẹ́ wọn bá fẹ́ gbóná, kó jẹ́ kó gbóná. Ó ní tíṣẹ́ wọn bá fẹ́ tutù, kó jẹ́ kó tutù. Olúwa sọ nínú ọ̀rọ̀ yẹn wípé kò gbóná, kò tutù, òun lòun máa tì dànù, òun á tú dànù bí ìgbà tí èèyàn di omi sẹ́nu tó tú dànù. Ọlọ́run ò ní tú wá dànù o, gbogbo ọmọ Yorùbá. So lẹ́ẹ̀kan sí, mo kí màmá mi, Màmá Onítìrí Ayabíọ́lá. Honorable Adésínà, wọ́n ní ìyá lálùbáríkà mua, ó ti lọ. Bó ṣe ń kira wọn nìyẹn níbẹ̀. Ṣùgbọ́n mo mà ní ìmọ̀ràn kékeré kan ní alẹ́ òní yìí. Lágbára Ọlọ́run, gbogbo alábòsí lójú àtì. Ṣùgbọ́n ẹni tí ò bá ti ṣàbòsí, tí ò dẹ̀ ṣe nira anybody, tó jẹ́ pé nǹkan tá gbélé lọ́wọ́ ló rán, ojú ò lè tí o. Kò sí bọ́mọ aráyé ṣe lè gbèrò láti dọwọ́ ẹ̀ délẹ̀, ojú ò lè tí. Mo dẹ̀ tún fẹ́ kẹ́ mọ̀ kinní kan. Mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan. Kí ni nǹkan náà tí mo fẹ́ kẹ́ mọ̀? Òun ni wípé mo gbọ́ program Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ lánàá. Mo gbọ́ tí àáfàá ń bá ẹnìkan jà. Wọ́n ń pe bàbá yẹn ní Aliu. Wọ́n ń pe bàbá yẹn ní Aliu. Wọ́n ń pe bàbá yẹn ní Aliu. Àáfàá sọ̀rọ̀ gidi gan. Wọ́n láwọn ò tiẹ̀ fi Mr sórúkọ ẹ̀, wọ́n ní Aliu. Wọ́n bínú gan. Ẹ̀yin tẹ́ bá wo program Màmá Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ lánàá, ẹ mọ̀. Lọ gbé MP yẹn wá, kó wá connect ẹ̀. Mo fẹ́ play voice kan fáwọn èèyàn. Now, Kí ni nǹkan tí mo fẹ́ mú jáde? Mo gbọ́ tó ń sọ pé ṣèbí Aliu yẹn sọ pé Ifọ̀ lòún wà, àbí Ṣàngó, àbí Bolo lòún wà. Mo gbọ́ tá àfáà ń sọ bẹ́ẹ̀, mo gbọ́ tó sọ bẹ́ẹ̀. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ wípé tówe bá jọ òwe ẹni, béèyàn bá ní pé kò kan òun, ẹ̀rù ìjà ló ń bá rú olúwa ẹ̀. So ètò bá jọ títí wá nínú ọ̀rọ̀, a gbọ́dọ̀ lè sọ. Nígbà tó ń sọ wípé ṣé bógùn State ní Mr. Aliu wà, kí ló dé tí wọn ò kó àwọn ọmọ wọn jáde? Kí ló dé tí wọn ò kó àwọn ẹbí wọn jáde nígbà tó lọ ṣe Occupy Ogun State? Pé bí ìgbà bó ṣe ń sọ̀rọ̀, bí ìgbà tó jẹ́ wípé àwọn èèyàn ò jáde nígbà tó ṣe Occupy Ogun State. Mo mọ̀ pé àáfàá máa gbọ́rọ̀ yìí. Àáfàá, ẹ̀mọ̀pọ̀ rẹ ni wá, àdẹ gbọ́dọ̀ jà bọ̀tò tó ọ̀rọ̀ gbọ́dọ̀ ní ká má sọ̀rọ̀. Ìjáde ti ọjọ́ Occupy Ogun State yẹn, ó lójú ẹni tó lè jáde níjọ́ yẹn o. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò jẹ́ káwọn tó yí mi ká kí wọ́n jẹ́ abetí kunkun tàbí abetí dídi. Bí mo ṣe pè wọ́n ni wọ́n dáhùn. Ọ̀rọ̀ yẹn, mi ò ní fẹ́ ká sọ jùnà for now. Mi ò ní fẹ́ ká láòdù ẹ̀, torí ẹni tó bá fẹ́ gbé nǹkan kó dáa, ó ní bó ṣe ń gbé. Ẹni tó bá dẹ̀ fẹ́ kí nǹkan bàjẹ́, ó ní bó ṣe ń ṣe, kò ní bàjẹ́ lọ́dọ̀ tiwa. Àáfàá, mi ò fẹ́ kẹ́ ẹ máa sábà sọ̀rọ̀ yẹn mọ́ wípé àwọn Ògùn State ò jáde. Ẹjọ́, torí Ọlọ́run, ẹ má sọ mọ́, ẹ má sọ mọ́. Gbogbo ìrìn àjò Ògùn State yẹn pátápátá, inú mi dùn pé Honourable Adésínà, wọ́n wo program yìí, wọ́n dẹ̀ wà lọ́dọ̀ tiyín náà. Gbogbo ìrìn àjò Ògùn State Occupy tẹ́ ṣe, àwa wà ń bẹ̀. Àwọn kan tiẹ̀ pé dọ́gbọ́n pé àpótí ẹ̀rí ò ṣáàjú 5 minutes ló ń bẹ̀. Ọ̀pọ̀ pé àwa ń bẹ̀ yẹn, a ṣe fídíò tó wọ́ ti over 30 minutes táwọn èèyàn dẹ̀ jẹ́rìí sí. Ọlọ́pàá tó lé àwọn tẹ́ kó síbẹ̀ láàárọ̀, àwọn ọlọ́pàá tó lé wọn, àwa bá wọn ń bẹ̀. Wọn ò ṣe nǹkan kan pẹ̀lú wa o, wọn ò ṣe nǹkan kan pẹ̀lú wa o. Ohun tó fà á tí ẹ ò fi rí káwa pariwo gbàtà débẹ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé àkànṣe fídíò, torí irú àwọn onísọkúsọ tó lè fẹ́ sọ pé a ò jáde, torí irú àwọn onísọkúsọ tó lè fẹ́ sọ pé níjọ́ Occupy Ogun State wọn ò rí èèyàn. Àwa lọ ṣojú gbogbo ọmọ Yorùbá ni o. Kì í ṣe pá lọ ṣojú màmú ní tìrì, àbá lọ ṣojú ara family wa, àbá lọ ṣojú àfà, àbá lọ ṣojú ẹ̀ jáde. A lọ ṣojú gbogbo ọmọ Yorùbá pé yes, ọmọ Yorùbá ní tòótọ́ wọ́n wà lógùn State. Wọ́n ti ajáde ń jọ yẹn, a lọ ṣojú gbogbo ọmọ Yorùbá. Wọ́n ti fẹ́ flag wa o. Ẹ bá wa da love and like bólẹ̀ o. Alájà Ọpẹ́yẹmí, Honourable Adesina, Comrade Yetunde, Mama Yeti, Yeti Queen, Princess Adébísí, Princess Portable, ẹ bá wa da love and like bolẹ̀, ẹ bá wa ṣá sí, ẹ bá wa share ẹ. Wọ́n ti fẹ́ flag ẹ. Ọ̀rọ̀ tí mo fẹ́, ẹ jọ̀ọ́, ẹ má tí ì pè lọ́wọ́ yìí, kọ́ má ba flag wa. Ẹ jọ̀ọ́, ẹ má ì pè. Kí ni nǹkan tí mo fẹ́ sọ? Fídíò wà ńlẹ̀ o, fídíò pa jáde, fídíò wípé lọ́jọ́ yẹn a wà níwájú governor's office, ó wà lọ́wọ́ wa. Then pé èèyàn ò máa bẹ́ káàkiri, máa ṣe kúbẹ́kúbẹ́ kiri, ìyẹn ò sọ pé bóyá ẹni yẹn ya ojú àbó jẹ́ ọ̀lẹ. Mo fẹ́ kẹ́ mọ̀ bẹ́ẹ̀ o. Fídíò ọjọ́ yẹn wà nílẹ̀, tó bá tásìkò tí mo máa play ẹ̀, máa play ẹ̀. Àwọn àmì yẹn náà yọ sí wa, bó ṣe yọ sáwọn tẹ́ ẹ kọ́kọ́ rán lọ, wọ́n yọ sáwa náà, àárí wọn live and direct. So ṣé ò bá gbàgbé, ṣe mọ̀ pé kó tó jó ìjọ tẹ pé occupation yìí ní tàgbẹ̀tọ́ lọ́dẹ, pẹ̀lú orí ọ̀fẹ́ àwọn tọ́lọ́run yàn kún wa jákèjádò àgbáyé tí wọ́n support wa, láti ń lọ sí Mẹ̀kọ, ta ti ń lọ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, ta ti ń lọ sí Kogi, ta ti ń lọ sí Ìlọrin. Mi ò lè káyè ìgbà tá ti ẹ̀ lọ Ìlọrin yẹn, ta ti ń lọ sí Kwara, ta ti ń lọ sógbómọ̀ṣọ́, ta ti káàkiri Èkó, Ibola, Ifẹ̀, Ilé Ifẹ̀, Ibola àti Ìdè. Ṣé àwọn pé ẹ ò fún wa ten kọ́bọ̀, a dẹ̀ béèrè, ṣùgbọ́n àwọn tọ́lọ́run yàn tiwa, wọ́n fún wa lówó. So owó yín, 80,000 ní ewédọ́gbọ́n rí fún owó mọ́tò fáwọn bàbá oníbàbá tá a gbé ẹgbẹ́ wọn dìde. Ẹ rántí pé kẹ́ ẹ tó send 80,000 yẹn, kò sígbà tá a lọ sí Mẹ̀kọ́ tá a ná less than 150,000. Tẹ́ ẹ bá mọ̀, mọ́ sọ́ báyìí o.
Kò sí trip tá lọ tá ná less than 200 or 250. Ìta ná 400 wà, ìta ná 300 wà. Tá ò dẹ̀ gbé account síta pé ẹjọ́ gbogbo ọmọ Yorùbá, ẹ fún wa lówó. Tó bá tásìkò tá a máa ṣe yẹn, àwa sì máa ṣe. But láàárín àwọn tí ò kí ń dédé gbé account sórí cyberspace, Tàgbẹ̀tọ́lọ́dẹ, we are number one. Àwọn tó bá fún wa lówó pé ká fi jẹun, àwọn tó bá fún wa lówó fún welfare, owó wọn là ń lò fún gbogbo ìrìnàjò wa. Ọṣẹ tùràrí àánú, òróró àánú, ọṣẹ arọ́bí, ògùn jẹ̀dí tàdé ń tà, òun náà ni ò jẹ́ kíyà jẹ wá. So àwọn ò dúró de anybody pé kó fún wa lówó ká tó lọ o. Ṣùgbọ́n àwọn tó ń ránṣẹ́ sí wa, àwọn tó ń fún wa lówó data, mo dúpẹ́, mo kí yín o. Àǹtí Simiat, alájà mi nílọrin làbújá, mo kí yín o. Ẹ̀yin tí lóyìnbó, mo kí yín o. Àtẹ̀yìn tẹ̀ ń ṣe, àtẹ̀yìn tó wù láti ṣe, gbogbo alọ́lọ́ máa fa ìgbà. Honourable Adésínà, Bọ́dà Lukman, mo kí yín o. Comrade Adérónkẹ́, mo kí yín o. So now, kí ni nǹkan tí mo fẹ́ sọ? Ohun tí mo fẹ́ sọ ni wípé mi ò ní fẹ́ kéèyàn blackmail mi, ìyẹn lèmi ò ní gbà o. Mi ò dẹ̀ ní fẹ́ kéèyàn sọ mí lórúkọ tọ́lọ́hun ò sọ mí. Owó tẹ ẹ dẹ̀ fi ránṣẹ́ pé kó fi ṣe owó mọ́tò kò tó iye tá a tún ná lórí ìrìn àjò tẹ rán wa. But àwa ti gbà yí pé iṣẹ́ Yorùbá là ń ṣe. Gbogbo ẹnu ni ó gba ọ̀rọ̀ tá à ń sọ yìí o. Tẹ bá dẹ̀ béèrè proof, a máa fún yín o. Ó níbi tí mò ń bọ̀rọ̀ bọ̀ o, ó ní tójú rí o, tájà fi ń gbó o. Tẹ́ ò bá gbàgbé, Honourable Adésínà, wọ́n fún wa ní interview lọ́jọ́ yẹn for almost 30 minutes, táwọn ọlọ́pàá dẹ̀ wà ń bẹ̀ pẹ̀lú wa, táwọn army wà ń bẹ̀ pẹ̀lú wa. So ẹ̀rù kọ́ ló ń bà wá o tá ò bá jáde, ṣùgbọ́n àwọn nǹkan tá à ń rí pọ̀, ọ̀rọ̀ gba sùúrù. Mo dẹ̀ ni mo fi sọ pé lè ní ìmọ̀ràn lásán ni mo fẹ́ fún àwọn tí wọ́n jẹ́ ọmọ ìyá wa nílẹ̀ Yorùbá. Àwọn ò bá tìjà wá, ṣùgbọ́n pé èèyàn ò jáde lógùn State ló jẹ́ kí n kàn tí mo gbọ́, ló jẹ́ kí n tún rọra sọ̀rọ̀ yẹn. Ó kọ̀la àbíjọ́ wo ni ẹ rí owó mọ́tò yẹn, owó mọ́tò pé kẹ́ lọ sí Mẹ́kọ̀?
Ẹ lọ sí Mẹ́kọ̀.
Ẹ ǹjọ́ wo lẹ rí? Kò ṣe àbó ó tọ́sẹ̀ kan lọ lẹ rí?
Ẹ olè tó olè bí wíìkì gan lè nà.
Ǹgbà tí níjọ́ tẹ rí owó mọ́tò, ṣé ó kújọ́ mélòó láti jáde?
Ó kọ̀la ni.
Àyẹn ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀.
Ó kọ̀la náà pè wá náà.
Torí the way tí àáfàá fi ń sọ̀rọ̀ àti táwọn èèyàn kan fi ń complain páwọn ará Ògùn State ò jáde, bí ẹni pé ẹ ti prepare àwọn kan síbì kan fún bíi 3 months, bí ìgbà tó jẹ́ pé ẹ ti prepare àwọn èèyàn kalẹ̀ fún bíi 3 months. Ahẹ́n. So ohun tó jẹ́ kí n máa sọ̀rọ̀ yìí, èmi, I am a fan of Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀. Mo dẹ̀ ń wo most of program tí n bá less busy. Mi ò sábà wo many program, but mo máa wo program tiwọn. Àwọn ọ̀rọ̀ tí n bá dẹ̀ gbọ́ tó bá ta bá mi, máa gbọ́n dànù. Kò sẹ́ni tó bẹ̀rù láti jáde o, ṣùgbọ́n ṣá, èèyàn gbọ́dọ̀ tọ́ bó ṣe yẹ ká tọ́. Ṣé ò gbàgbé pé kó tó di wípé màmá wa Onítìrí dé, àwa yìí náà la ń pariwo ta dúró ti bàbá wa Májàsọ́lá? Àwa ò dẹ̀ wá ní dàbí àwọn kan tó ń sọ̀sọ́kúsọ wípé àwọn kan àríyàwó kọ̀yàlé, pé wọ́n ti sá lọ́dọ̀ Ìgbòho. Èmi ò sá lọ́dọ̀ Ìgbòho, àwọn tèmi ò dẹ̀ sá lọ́dọ̀ Ìgbòho for life. Ó pẹ̀lú nǹkan tó jẹ́ kí n lo orin yẹn lénìí. Joseph Prophet, wọ́n ní, "I saw you and Ewédọ́gbọ́n that day with one man calling you on video." Thank you. Ṣe má ní tó ń disturb number mi báyìí torí Ọlọ́run. Mi ò ní fẹ́ kẹ́ máa torí pé bóyá kó mi ò ní fẹ́ ká máa rí kínní bí ìgbà tó jẹ́ pé a fẹ́ máa praise àwọn èèyàn kan láti máa downgrade àwọn èèyàn kan. Mi ní like ẹ o. Mi dẹ̀ ní fẹ́ kẹjẹ́ ká da kínní irú. Mo fọlọ́n bẹ̀ wá, gbogbo nǹkan tá a bá ń ṣe pátápátá, ẹ̀yin lẹ sọ pé ká máa ṣòótọ́ ń bẹ̀. Ẹ jẹ́ ká máa fi point òótọ́ ká máa fi kalẹ̀, because ẹni tó jáde ń jọ yẹn ló mọ nǹkan tó jú rí o. A ò lè máa sọ gbogbo ẹ o. Lẹ́yìn ìgbà yẹn, gbogbo bẹ́ẹ̀ dẹ̀ ṣe pé Comrade Ewédọ́gbọ́n, gbogbo ẹ̀ náà ni mo gbọ́, but àsìkò ọ̀rọ̀ kọ́ lélẹ́yìí, and kò tún sẹ́ni tó tún súnni bá àwọn nǹkan pátápátá. Irú ọ̀rọ̀ tó ní bọ̀dá yẹn sọ ń jọ yẹn, mo mọ̀ pé ẹ ti bẹ̀ wá pé ká má sọ̀rọ̀. Àwọn àgbààgbà abiyamọ ti pè mí pé ká má sọ̀rọ̀ jù lórí nǹkan bẹ́ẹ̀ yẹn, a dẹ̀ ti dákẹ́. But ohun tó tún fà á ní ta ṣojú ẹ̀rí bàbá ẹ̀rí Dámiláre Àgbẹ̀kọ̀yà, tó jẹ́ pé orí program ilẹ̀ ti rí wọn, but bẹ́ẹ̀ ṣe lọ negotiate pẹ̀lú wọn, ẹ̀ ò jẹ́ ń gbọ́ nǹkan kan o. Kẹ́ rántí yẹn gbà tó dẹ̀ disappoint yín náà, kò yẹ kí n gbọ́, but ìyẹn kọ́ ní issue. Mi ò tún lè sọ̀rọ̀ púpọ̀ jù because ọ̀rọ̀ yóò kí ń ṣe ti màmá Onítìrí nìkan, ọ̀rọ̀ yóò kí ń ṣe ti bàbá wa Májàsọ́lá nìkan.
Ọ̀rọ̀ yóò kí ń ṣe ti Chief Imam nìkan, bẹ́ẹ̀ ni kì í ṣe ti bàbá Akíntóyè nìkan. Ọ̀rọ̀ yóò kí ń ṣe ti wòlíì Àpótí Ẹ̀rí nìkan. Ọ̀rọ̀ gbogbo ọmọ Yorùbá ni. Mò ń tẹnu mọ́, mo tún sọ, màá tún máa sọ. Ọ̀rọ̀ yìí kan bàbá Ọbásanjọ́, ó kan bàbá Tinubu, ó kan bàbá wa Ìbà Gani Adams, ó kan bàbá wa Májàsọ́lá, ó dẹ̀ kan màmá wa Onítìrí àti gbogbo ọmọ Yorùbá jákèjádò. So kì í ṣe nǹkan tẹ́nìkan ṣó máa déédéé dàyà dé. Ewédọ́gbọ́n lọ síbì kan lé nìkan tó dé, torí ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ ń gbọ́ wípé àwa títí Òmìnira Connection pé à ń complain pé kò sí ọlọ́dẹ tàbí security. Ẹ ṣe jàre, comrade, pé kò sí security. So Ewédọ́gbọ́n rin àwọn ìrìn tó lágbára nítorí occupy yìí náà ni, nítorí pé ó ṣe interim, kò ṣe interim. Ṣùgbọ́n ohun tó dẹ́rù bà mí ni pé èsì tí comrade Ewédọ́gbọ́n mú bọ̀ ẹ̀, ó jẹ́ kẹ́sẹ̀ mi gbọ̀n díẹ̀. Èsì wo dẹ̀ ni wọ́n mú bọ̀? Ǹgbà tó bá dé fúnra wọn, wọ́n á fẹnura wọn ṣàlàyé fún yín. Gbogbo ibi tó jẹ́ orórì ilẹ̀ àwọn akíkanjú ilẹ̀ Yorùbá ni wọ́n dé. Gbogbo ibi tó jẹ́ ibi tí àwọn akíkanjú ọmọ Yorùbá wà tó lè jáde tọ́rọ̀ bá dogun, gbogbo bẹ̀ ni wọ́n dé. Mo wá pè wọ́n pé báwo lọ ń ṣe rí. Wọ́n sọ fún mi wípé Ọlọ́run má jẹ́ ká torí pé a fẹ́ please ẹnìkan ká wá ṣẹlẹ́dàá wa o. Mo ní kí ló dé? Wọ́n nígbà táwọn bá dé, ohun táwọn á rí, àwọn wá sọ. Kí dẹ̀ ní nǹkan náà tọ́ rí? Wọ́n jẹ́ kó yé mi pé gbogbo àwọn táwọn lọ́ba tó jọmọ akíkanjú ilẹ̀ Yorùbá pátá ló sọ wípé nílẹ̀ Yorùbá tá a wà lẹ́ni yìí o, àwọn mọ̀ wípé Màmá Onítìrí ń ṣiṣẹ́. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ jẹ́ kí mọ́mì gbọ́ o. Mọ́mì Abíọ́lá, mo wish kẹ́ gbọ́ o. Ìyá mi ṣe yẹ kó rí bẹ́ẹ̀, mo wish kẹ́ gbọ́ o. Ẹ mọ̀ kémi ò kí ń ṣe ẹlẹ́kẹ̀ ìbú, èmi dẹ̀ kí ń búyàn, mi dẹ̀ kí ń gbèyàn ṣépè, mi ò dẹ̀ kí ń jà. Gbogbo yín lẹ mọ̀ o. Program mi ò kí ń ṣe program ọdún 3, kì í ṣe ọdún 4, kì í ṣe ọdún 5 lórí íńtánẹ́ẹ̀tì o. Èmi máa ń celebrate ògo ni o. Èmi máa ń celebrate ògo ni o. Èmi ò kì í bólógo jà, èmi ò kì í bólógo bínú o. Ahẹ́n. Now, ohun tó yà mí lẹ́nu ni wípé Comrade Ewédọ́gbọ́n ní gbogbo àwọn ẹ̀gbọ́n àwọn bíi bàbá fáwọn àtàwọn bíi ọ̀rẹ́ àwọn ló pe àwọn pé gbogbo wọn kọ́ làwọn bá bàbá Ìgbòho múlẹ̀ o, gbogbo wọn kọ́ làwọn bá bàbá Májàsọ́lá múlẹ̀ o, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ ọkọ àti akíkanjú ilẹ̀ olómìnira orílẹ̀-èdè Yorùbá, pé wọ́n advice Ewédọ́gbọ́n pé kó lọ jókòó ara ẹ̀ jẹ́. Wọ́n láwọn ò lè sọ tó bá jẹ́ pé àwọn tó fẹ́ wá ṣe security fún movement àwọn interim, tó bá jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ kó wọn wá láti ìlú òyìnbó, pé ó possible, pé ṣùgbọ́n tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá yìí ni, wípé ọ̀rọ̀ yẹn gba sùúrù o, pé kò sẹ́ni tó máa jẹ́ tako ìrìn àjò Májàsọ́lá. Àà, wọ́n ò pé irú ọ̀rọ̀ wo leléyìí. Èmi ò ní fi ọ̀rọ̀ yìí sábẹ́ ahọ́n o. Èmi á jẹ́ kí gbogbo ènìyàn kó gbọ́ o. Ẹ̀yin kọ́ lẹ fún Ewédọ́gbọ́n lówó tó fi ń lọ Kútọ́nù, tó fi ń lọ sí Òkè Ògùn kiri, tó fi ń lọ Ọ̀yọ́, tó ń lọ gbogbo ẹ̀ lọ́wọ́ ara wa la mọ̀ bá ṣe ń rìnrìn yẹn o. Bọ̀ gbogbo nìkan làwa lè máa pariwo, ṣùgbọ́n àwọn tó jẹ́ akíkanjú òun èmi kàn ń sọ ni o, torí mi ò fẹ́ kẹ́nikẹ́ni kó ṣe àwọn léṣe, mi ò dẹ̀ ní fẹ́ káwọn èèyàn kí wọ́n lọ farapa. Ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ yìí, à sọ̀rọ̀ ẹ̀yìn, à ń sọ anybody tó bá fẹ́ béèrè ọ̀rọ̀ ló lè béèrè. À ń sọ pé kì í ṣe pé kò sí akíkanjú o nílẹ̀ Yorùbá, kì í ṣe pé kò sí àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tó ṣe tán àti jáde o, ṣùgbọ́n ṣá, gbogbo àwọn akíkanjú ń pariwo wípé nílẹ̀ Yorùbá yìí o, ohun tó sin Ìbà Gani Adams dẹ́wọ̀n lọ́jọ́ sí tó jẹ́ pórí ló kó yọ, ohun tó sin bàbá Májàsọ́lá tó sọ wọ́n dèrò Kútọ́nù òjijì, táwọn èèyàn fi wá sọ wọ́n lórúkọ pé Sunday Kútọ́nù, àwọn ò tún ní jẹ́ kó sin àwọn náà débi táwọn ò plánù fún, táwọn ò ní rẹ́nikẹ́ni wá dúró ti àwọn o, tàbí táwọn á wá da ilẹ̀ àwọn òòṣà wípé àwọn tó ti kọ́kọ́ jagun yìí, àwọn ò lè ṣe láì kárí wọn along. Mo ní Ewédọ́gbọ́n ìtẹ́sọ yìí, máa make sure pé mo sọ fún gbogbo ọmọ Yorùbá. Wọ́n ní kí ni wọ́n láwọn kan ń bọ̀, àwọn dé tán sìn, àwọn máa ṣàlàyé pé àwọn ò kórìíra Màmá Onítìrí, àwọn ò dẹ̀ kórìíra bàbá Ìgbòho, àwọn ò dẹ̀ kórìíra Ìbà Gani Adams, pé àwọn ò kórìíra akíkanjú ọmọ Yorùbá kankan o, and àwọn náà ready fún occupy, àwọn ready fún reclaim, àwọn ready fún kíni o, interim. Ṣùgbọ́n o, ká rántí wípé Àwọn olóṣèlú tó ṣẹ̀ dìbò tán, ara wọn ò tí ì tutù o, àti pé àwọn ò sọ eléyìí láti fi dẹ́rù ba ẹnikẹ́ni o. Tá a bá máa jáde nǹkan kan nísìnyí, kó má jẹ́ pé ẹgbẹ́ kankan ló jáde o. Ká rántí pé ní ECOWAS, àwọn ECOWAS gan wọ́n wa pé ọ̀rọ̀ Yorùbá ti kọjá ọ̀rọ̀ ẹgbẹ́ kan àbí family kan o. Ọ̀rọ̀ Yorùbá ti di ọ̀rọ̀ gbogbo orílẹ̀-èdè àgbáyé. Torí náà, ohunkóhun tẹ́nikẹ́ni bá fẹ́ ṣe lórí ẹ̀, ó gbọ́dọ̀ seek opinion gbogbo èèyàn kí gbogbo ọmọ Yorùbá support. Àìjẹ́ bẹ́ẹ̀, ènìyàn kàn dín nínú yọ̀. Mo wí ire o, mo jíṣẹ́ o. Kó tó di pé mo pe Comrade Ewédọ́gbọ́n, ó yá, bá mi connect eléyìí pẹ̀lú WiFi yẹn náà. Bá ń connect yẹn, n fẹ́ play voice yẹn kí gbogbo èèyàn gbọ́. Kó tó di pé mo pe Comrade Ewédọ́gbọ́n láti wá sọ tójú wọn rí nígbà tó ń rìnrìn àjò lórí ọ̀rọ̀ security fún tẹ̀síwájú. Ẹ má gbàgbé, àwa ń ṣe security tiwa lọ lábẹ́lábẹ́, ládùúgbò, lójúlé sójúlé, lágbègbè ságbègbè, tí ò dẹ̀ sẹ́nikẹ́ni tí a fi ní lára. Ṣùgbọ́n nígbà tó dẹ̀ di pé ẹ kó má di pé ẹ interim bá a lójijì, ká lè rí more than enough security, Ewédọ́gbọ́n lọ sáwọn ibì kan. Àbọ̀ ohun tó mú bọ̀, mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kó gbọ́. Ṣùgbọ́n kó tó dìgbà náà, bàbá kan náà ń sọ nǹkan kan tí mo dẹ̀ ní màá make sure pé mo jẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ ẹ gbọ́ lórí program wa. Mo ń bọ̀. Tẹ́ ẹ bá dẹ̀ gbàgbé, èmi ò mọ bí tí gbogbo wọn tó lọ múlẹ̀, mi ò mọ bí tó ti múlẹ̀ o pẹ̀lú bàbá Ìgbòho. Mo dẹ̀ sure pé Ewédọ́gbọ́n náà ò sí ń bẹ̀ ńjọ́ tó lọ múlẹ̀ bọ̀. Mo rántí program kan nígbà kan tó pariwo pé, "Ah, bàbá Májọ̀sálá dé tán o." Wọ́n ní kí gbogbo ẹ̀yin akíkanjú ọmọlẹ̀ Yorùbá, wọ́n ní kẹ́ ẹ pàdé wọn o ní Ìbàràpá lókè Ògùn, wípé ìpàdé ìdáǹkọ́kọ́ wa o, afẹ́ṣe ìgbà tó dẹ̀ máa débẹ̀, bàbá Májàsọ́lá ò yọjú níjọ́ yẹn. Ṣùgbọ́n wọ́n gbé kinní kan kalẹ̀ bí ìlú báyìí sẹ́nu ọ̀nà. Gbogbo ẹni tó lọ síbẹ̀, àtọkùnrin àtobìnrin, gbogbo ẹni tó lọ síbẹ̀ ni wọ́n fi igi lu ìlú yẹn, tó dẹ̀ túmọ̀ sí nǹkan tó lágbára nílẹ̀ Yorùbá. Ẹ wo iye èrò tó ti lọ láti lọ ṣerú nǹkan bẹ́ẹ̀ pẹ̀lú ọkàn wípé tí bàbá Májàsọ́lá bá ti sọ pé ó yá, iṣẹ́ tó ṣe kù, òun fẹ́ tún bẹ̀rẹ̀, àwọn ready àti wà pẹ̀lú ẹ̀. So a lè blame àwọn tó jáde láti lọ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn o. Èmi ò blame anybody, ṣùgbọ́n ẹ fi sọ́kàn pé ọ̀pọ̀lọpọ̀ akíkanjú ọmọ Yorùbá ló ti wà imbibe pẹ̀lú movement tó kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú bàbá Májàsọ́lá. So tẹ́ ẹ bá máa kárí wọn láti join nǹkan tó wà ńlẹ̀ ńsìn, tó bá jẹ́ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí nítòótọ́, tí ò ń ṣe lórí nǹkan mi o, ẹ jẹ́ àrò dáadáa o, ẹ jẹ́ àrò dáadáa. Èmi ò bẹ́ anybody, torí mò ń gbádùn tó ń sọ pé àwọn kan sọ pé ẹ àwọn ti like Májàsọ́lá, torí náà kí gbogbo èèyàn máa fọ́. Èmi ò sí nínú àwọn yẹn o, torí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni mo ṣe yọ fọ́tò tèmi àti wọ́n jọ yà tí mo ṣe yọ kù lórí DP mi. Mo bọ́ lọ́n dúró ni o, táwà kálítù ibi tọ́lọ́run bá ti sọ pé ó yà wá ń lọ nìyẹn o. But ohun tí mo fẹ́ mú jáde ni wípé ẹ má jẹ́ ká fi ayé àwọn ènìyàn ta káìtì o, ká má dẹ̀ fa ayé ara wa ta káìtì. Kó tó tó gbà yẹn, mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ ìṣítí tí bàbá yìí sọ ná. Mò ń bọ̀.
Ẹ máa ká sọ̀n sá o, ẹ kú ọjọ́ mẹ́ta o. Àpótí ẹ̀rí wa, mo jẹ́ ọ̀kan lára àwọn tí ó nífẹ̀ẹ́ láti máa bó ipò bọ̀ mo sì lórí Facebook. So ọ̀rọ̀ yìí máa ń rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀ àti òye kan nínú ọ̀rọ̀ yìí. Pásítọ̀ Adébáyọ̀ lórúkọ sí mi. Àmọ́ tiẹ̀ bá yín sọ̀rọ̀ lórí WhatsApp ẹnu ìgbẹ́ta pé báwo ni mo ṣe lè fi yín mo nígbà pẹ́ tiẹ̀ rí, ṣùgbọ́n ẹ̀rọ tí ní oore ọ̀fẹ́ tó láti fún mi ní èsì, mo pé ẹ̀rọ ní ọ̀rọ̀ láti jókòó síbi kan náà lọ́wọ́ báyìí. Lẹ́yìn ìrírí tí mo tiẹ̀ fẹ́ rí náà yẹ fún àdúrà náà ni.
Pàápàá jùlọ.
Ẹ jọ̀ọ́, mò ń bọ̀, ẹ jẹ́ kí n replay kìíní yẹn.
Ẹ máa ká sọ̀n sá o, ẹ kú ọjọ́ mẹ́ta o. Àpótí ẹ̀rí wa, mo jẹ́ ọ̀kan lára àwọn tí ó nífẹ̀ẹ́ láti máa bó ipò bọ̀ mo sì lórí Facebook. So ọ̀rọ̀ yìí máa ń rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀ àti òye kan nínú ọ̀rọ̀ yìí. Pásítọ̀ Adébáyọ̀ lórúkọ sí mi.
Ẹ ṣeun sà.
Àmọ́ tiẹ̀ bá yín sọ̀rọ̀ lórí WhatsApp ẹnu ìgbẹ́ta pé báwo ni mo ṣe lè fi yín mo nígbà pẹ́ tiẹ̀ rí, ṣùgbọ́n ẹ̀rọ tí ní oore ọ̀fẹ́ tó láti fún mi ní èsì, mo pé ẹ̀rọ ní ọ̀rọ̀ láti jókòó síbi kan náà lọ́wọ́ báyìí. Lẹ́yìn ìrírí tí mo tiẹ̀ fẹ́ rí náà yẹ fún àdúrà náà ni mo fẹ́ mọ́ ọmọ kan wá tiẹ̀ fún ìrànlọ́wọ́ àdúrà yẹn níbi tiẹ̀. Ẹ tí ó tó pé ṣe voice note yìí, òun ni àwọn ọ̀rọ̀ tí mo kọ́ lẹ́nu ní tí mo ṣe lórọ̀ láti gbọ́ lórí Facebook. Bí ṣe fọ́tò náà ni ẹ̀mí yẹn kan fún mi lórọ̀ fẹ́ láti sọ àwọn ọ̀rọ̀ tó wọ́n ṣàtúntò fẹ́ kí ẹ ṣe bá fi ṣe lórí. Níbi tí ẹ ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá yìí, àwọn aṣíwájú, àwọn gẹ́gẹ́ bí aṣíwájú tí wọn ò ní plan B lẹ́yìn ìgbà tí Plan A tó fail tí wọ́n ní plan B, pé ó yẹ kí àwọn àgbà yìí ti ní plan B, àti pé àwọn kan ló dàbí pé wọ́n fail wa. Máa kọ́ fẹ́ kí bá mi wo àwọn gbólóhùn ọ̀rọ̀ mi dáadáa sà nínú bí èmi ṣe darí mi mo ṣe sọ yìí. Ó jẹ́ wà láàrin èmi àti ẹ̀yin pé a ò débi tẹ́yìn dé, a ò dé rí ohun tẹ́yìn rárá níwájú rẹ̀ sí. Ṣùgbọ́n ìwòye tèmi níwọ̀nba òun ni pé ní àkọ́kọ́, nígbà tí bíbí ìtàjọ́ kàyẹ̀sà tó ń fi yé wa gbangba pé tí a bá ti mú olórí ogun, dájúdájú àgọ́ àtúkà. Mo ní ìgbàgbọ́ pé inú ìwòye tèmi pé nígbà tí ó bá lè rọrùn fún àwọn èèyàn tó dalẹ̀ Yorùbá wí tí wọ́n fẹ́ kí Yorùbá nation kó lọ, ohun tí wọ́n nígbàgbọ́ nù rẹ̀ tí ó fi rọrùn fún ọ nígbà tí wọ́n ti lè mú Ìgbòho tó jẹ́ gẹ́gẹ́ bí aṣíwájú gbogbo wa ń wò, gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀ tí gbogbo èèyàn sì ń tẹ̀lé, tí a sì gbàgbọ́ nù rẹ̀, tí a sì fi àdúrà rọ̀ lọ́wọ́, tí a sì gbàgbọ́ Ọlọ́run lọ́gbọ́n mọ́ fún olórí ọ̀fẹ́ tí a ò rí ẹ̀mí ìgbéraga nínú rẹ̀ ní tèmi ni o, gẹ́gẹ́ bí ìwòye tèmi. Tí owó tí àwọn ìjọba àti àwọn ọ̀dàlẹ̀ máa pè bẹ́ẹ̀ ṣàì má bínú pé mo lógbó lóye, gẹ́gẹ́ bí ìwòye tèmi, ọ̀dàlẹ̀ nílẹ̀ Yorùbá tí wọn ò lè fi ìbọn ṣe ọkàn. Pápá ní kákọ́ bẹ̀ lórí àwọn ọba ẹni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ìlú yìí, ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ ọba tó jẹ́ àwọn alágbára tí mo nígbà ọba àwọn ẹ̀kú dìde, wọ́n spearhead ìrìn àjò ilẹ̀ Yorùbá kó lè yá kíákíá. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára ọba yìí gangan gangan náà ni wọ́n tún wà ní wọ́n wà ní ẹ̀yìn, ni wọ́n wà lórí pé kí Yorùbá má lọ, nítorí gẹ́gẹ́ bí ohun tí alàgbà ẹgbẹ́ dọ́gba ti sọ tí wọ́n sọ yẹn pé àwọn tó yẹ ká ní níwájú àwọn ọba àwọn ọba wọn yẹn tí wọ́n gbégbèsè nígbà tí wọ́n ti lè gbégbèsè ní pé ara àwọn pé ayé àtijọ́ wọ́n ní ayé àtijọ́ ọba máa ń ṣe àwọn ará ìlú ni, débi pé ọba máa bínú fìlú sígbà tó bá ń bínú rọ̀bọ̀. Ṣùgbọ́n yóò jẹ́ òní ẹni bá mọ̀ bá kú, ẹni tó wọlé bẹ́ẹ̀ bá tiẹ̀ kú lọ́dọ̀ àwọn ọba tiẹ̀ olúkú yẹn. Gbogbo ẹ̀ it is so glaring pé àwọn ọba tí àwọn láyé tó ní, ọba ayé lókù, ọba ti ara wọn lókù, ọba ìjọba lókù, kò sọba tó sì lú mọ́. Ibi tí Yorùbá ti bẹ̀ sí ní problem yẹn sáré gẹ́gẹ́ bí ìwé nígbà tí àwọn ọba òde tẹ̀lé Ìgbòho, tó jẹ́ pé Ìgbòho nìkan náà láti sílẹ̀ fún ìrìnàjò yàtọ̀ sí ẹ̀yìn kankan bẹ́ẹ̀ ìjàwùjàwù tí ẹ̀ ń tẹ̀lé kálukú àwọn ọba tó ṣe kó síwájú tó yẹ kó fún ọmọ mi ní ìtẹ̀síwájú ẹgbẹ́ ó di òkè ìṣòro. Ẹ wo MC ọlọ́mọ, MC ọmọ, MC ọmọ àtẹ́lẹ̀ tó wà lẹ́kọ̀ọ́ tó ń da ìlú Èkó rí. Ẹ wo àwọn tó yẹ kó wà lẹ́yìn Èkó. Ìgbéraga gan tí mo tún fẹ́ wo ọ̀rọ̀ ìgbéraga níbẹ̀ yẹn sà. Ìgbéraga wa ta tó jẹ́ àwọn tí àwọn ẹ̀ṣẹ́ ìjẹ́ kọ́nù wọn, ìgbéraga àwọn tó ti jẹ́ jagunjagun nílẹ̀ Yorùbá, ìgbéraga pọ̀ fún wọn tí wọ́n rí sọ̀rọ̀ gẹ́gẹ́ bí aṣíwájú, tí wọ́n tó fẹ́ gbà gẹ́gẹ́ bí aṣíwájú. Èmi náà jẹ́ bákan náà jẹ́ bákan láyà láti mi gbogbo kí wọ́n yìí ó fa ìfàsẹ́ ìfà pọ̀. Yorùbá ní oṣù ọ̀wọ̀ kì í máa ṣe iṣẹ́ àfìgbà tí Yorùbá lóyún ọkọ̀ àìjọ ni ọmọ ejò ló sì à ń jẹ wọn. Táwọn tí àwọn ejò bá kóra wọn jọ lọ́dọ̀ ní papọ̀, ẹ tó bá dojú kọ wọn kóra o. Ìgbà tó rìn ní ọ̀kọ̀ọ̀kan, alágbára ti pọ̀ nílẹ̀ Yorùbá, wọn ò kóra jọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó fẹ́ sí pé tí sọ́ọ̀lù bá ṣọ̀gá ni, tí olùbá ṣọ̀gá ni, èmi náà ní agbára, èmi náà ní agbára. Ọkọ̀ báwọn yìí, ibi tó yẹ ká ti jẹ́ ìrànlọ́wọ́, tó yẹ kó ti jẹ́ ìrànlọ́wọ́, àwọn kan ló tún gbẹ̀yìn gbàgbọ́ jẹ́. Ẹ̀wọ̀n kan tó sọ̀rọ̀ gbàgbọ́ tó ní Sunday olóògùn ẹ̀ẹ́d kan ló ní sọ̀rọ̀ gbogbo lẹ́yìn ni ó sì máa jẹ́ àwọn aláma dalẹ̀ ara wa. Now ẹwọ MC bẹ́ẹ̀, ẹ máa sọ̀rọ̀ ìyá Onítìrí, èmi ò rí gẹ́gẹ́ bí Ọlọ́run, èmi ò jẹ̀rọ Ọlọ́run ránṣẹ́. Ìkan lára àwọn tí ẹ̀mí tí àwọn pọ́lísì tó gbé wọ̀, tí ìjọba gbé wọ̀ láti wá fọ́ wa, láti fọ́ ìrìn àjò Yorùbá níwọ̀nyí, tọ́pọ̀lọpọ̀ ṣe tọ́pọ̀lọpọ̀ ayé jagunjagun tẹ̀sí.
Ibi tí bàbá yìí sọ̀rọ̀ dé yìí, mo kọ́kọ́ fẹ́ pa nípa nǹkan tó sọ nípa Màmá Onítìrí. Ẹ jọ, anybody tí ó bá fẹ́ bá mi sọ̀rọ̀ tàbí tó bá fẹ́ kí n carry ọ̀rọ̀ wọn along lórí platform mi, èmi ò lọ́wọ́ sí pé ká máa sọ pé Ọlọ́run ọ̀ràn ẹnìkan ń ṣe. Èmi ò lọ́wọ́ sí ká máa sọ pé ẹnìkan ká máa ṣépè fún èèyàn kan àbí ká máa bá iṣẹ́ ẹnìkan jẹ́. Ọ̀rọ̀ tẹ bá fẹ́ sọ ni kẹ́ lọ direct. So ẹnu tiwa kọ́, inú platform tiwa kọ́ lẹ ti máa gbọ́ ipò Ọlọ́run ọ̀ràn ẹnìkan ń ṣe, Ọlọ́run padà lẹ́yìn ẹnìkan, Màmá Onítìrí ṣe kinní kan, bàbá Ìgbòho ṣe kinní kan. Ẹni bá fẹ́ wá sọ́dọ̀ tèmi, kó má wàá ṣépè fẹ́ anybody. Ẹni tó bá fẹ́ wá sí platform tèmi, kó má sọ pé ẹnìkan tó láàárín àwọn tó ti ṣe nǹkan, tó ti ṣe bẹbẹ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí, ẹ má ever wá síbí láti wá máa sọ pé ẹ fẹ́ bà tẹnìkan jẹ́. Ọ̀rọ̀ tẹ bá fẹ́ sọ, point tẹ bá fẹ́ sọ, òun ni kẹ́ sọ. Ibi tẹ bá fẹ́ sọ̀rọ̀ lọ, òun ni kẹ́ go straight to the point. Ẹ jọ, personal observation títí ó yàtọ̀ sí tèmi, tèmi náà á yàtọ̀ sí ọ̀pọ̀lọpọ̀. Gbogbo akọ̀jọ́ ń ṣe Yorùbá yìí ni, àjọ ń sáré ẹ̀ ní. Ọ̀tọ̀ ni nǹkan tó ní kálukú rí, then contribution ní kálukú wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So pé Màmá Onítìrí ṣe bákan yẹn, ẹ jọ, èmi ò ní fàyè gbà yẹn níbí, torí pé lọ́wọ́lọ́wọ́ ìgbà ṣe ń sọ̀rọ̀ yìí, orúkọ màmá yẹn ó ṣe echo lórí struggle yìí. Borúkọ bàbá Májàsọ́lá náà dẹ̀ ṣe echo, borúkọ bàbá wa Ìbà Gani Adams ṣe echo nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ lórúkọ màmá yẹn náà ṣe echo. Ẹ jọ, ẹ má tàbùkù ẹnikẹ́ni bí. Ẹ ṣe, ẹ jọ, ẹ máa sọ, ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ yẹn lọ.
Wọ́n tẹ̀sí mọ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn fẹ́ sùn dàbẹ́ kó nígbà tó ti wọlé wá. Ẹ̀jẹ̀ bá sì wọ́n Sunday àìkàwé náà, ó nífẹ̀ẹ́ díẹ̀. Nígbà tí ìyá òyìnbó dé tó ṣe bẹ́ẹ̀ kó lọ́kọ́ òyìnbó, ó yí Sunday jọ̀wọ́ fún ẹ̀wù tó ti yọ̀ sí sí báyìí. Àdéhùn pé ẹ̀wù gbogbo ẹ̀ ṣe dàrú. Now ẹ̀ Ìbà Gani Adams ó wà láyé tiẹ̀ náà bẹ́ẹ̀ tó fi gbé Sunday lọ síwájú, ó kọjá yé tiẹ̀, òun tí òun ló máa tẹ̀lé lẹ́yìn ni. Ó kí ó jẹ́ kí ìjọba Èkó, ó jẹ́ kí ìrìn àjò Yorùbá kó fọ́. Ẹ wo Ọbásanjọ́, ẹ wo Tinubu tí gbogbo wa tó sọ dìbò fún, wọ́n ṣe ọkọ̀ dìbò fún tó ẹ àìkí àná. Ṣé àwọn ẹ̀ náà gbàdúrà kí Yorùbá lọ ni? Ẹ tó ló fẹ́ ṣàrẹ orílẹ̀ Nàìjíríà, ṣé bí àǹtá expect pé kó tiẹ̀ wá ṣàrẹ ilẹ̀ Yorùbá?
Yí ọ̀tẹ̀ lọ́rùn ààrẹ Yorùbá gangan, ààrẹ gbogbo ilẹ̀ Yorùbá ló fẹ́ ṣe. So dábàá gbogbo ìrìn àjò wọ̀nyí sà, èmi ò rò pé ilẹ̀ Yorùbá lè work for now àwọn nígbà tá a rò sí, nítorí pé Sunday Igboho tó ṣe ayé nìkíní, wọ́n ti gbé pamọ́. He has been incarcerated. Wọ́n ti gbé pamọ́. So lẹ́yìn tí wọ́n ti lè rí mú yẹ tí wọ́n ti gbé pamọ́ sí ọgbà yẹn, kò sí ọ̀rọ̀, kò sí Yorùbá máa ń lẹ̀ for now, àfi tí ọlọ́pàá ló fẹ́ gbé iṣẹ́ dìde. So nígbà tí wọ́n ti lè gbà mú tí tó wà tí ò lẹ́nu ọ̀rọ̀ tó bá sọ̀rọ̀ wọ́n ní dìbò lẹ́yìn Yorùbá, gẹ́gẹ́ bí ó ti ẹ̀ ń gbé yẹ̀wò nínú ọ̀rọ̀ mi tí ẹ gbé yẹ̀wò pé kí ló tí àwọn bàbá wọn sọ pé kò síbò tó sì wá dìbò. Yes, wọ́n ti wọ́n kò lè síbò. Ẹ má yẹ parọ́ fún yìí, tó bá jẹ́ pé wọ́n ní Sunday Igboho mo ní kò lè síbò nílẹ̀ Yorùbá, àṣì ọ̀rọ̀ ńlá ni, kò lè síbò torí má yọ̀ lè wà lórílẹ̀ èdè ayé nígbà yẹn, àwọn èèyàn gbogbo tí ẹ̀ tí gbogbo Yorùbá máa tẹ̀lé. Tó bá tó ti mú, kí ló tó kù? Àwọn yóò sá lọ. Ṣèlú ọ̀pọ̀lọpọ̀ ló ti padà lọ, ọ̀pọ̀lọpọ̀ ló ti padà lọ sí òṣèlú torí owó tó rí bẹ́ẹ̀. Wọ́n ti mọ̀ pé kò yẹ kí ló tó kù. Àtàlófẹ́ gbà, àtàlófẹ́ gbà, àtàlófẹ́ gbà ọmọ, àtàlófẹ́ gbà kẹ́ni owó dànù. Ṣẹ́ẹ̀tì yẹn ti pọ̀ jù. So mo lè sọ categorically sàbẹ̀ Sunday Igboho tí wọ́n rí gbé pamọ́, òun ló fà tí wọ́n fi dìbò lẹ́yìn Yorùbá, ló fà tí wọ́n fi dìbò. Tó bá jẹ́ tó máa di Yorùbá, ilẹ̀ Yorùbá wọ́n ti máa di. Tani orí troop house ní Ondo State, àfọwọ́ Ondo State? Tani orí troop house ní Èkìtì?
Gbogbo wa la rí ìrìn àjò Èkìtì. Ẹ ti fi call já wa. Gbogbo wa pátápátá ni a rí ìrìn àjò Èkìtì, gbogbo wa dẹ̀ ni a rí ìrìn àjò Oǹdó. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ sọ ni wípé ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká máa fi ọgbọ́n Ọlọ́run ká máa fi ṣe ohun gbogbo tí a bá ń ṣe. Ẹ má jẹ́ ká máa bú ẹnikẹ́ni.
Kó tó di pé mo pe Comrade Ewédọ́gbọ́n, ó yá, bá mi connect eléyìí pẹ̀lú.
Ẹ má jẹ́ ká máa bú ẹnikẹ́ni. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ wá. Ẹ má jẹ́ ká máa bú ẹnikẹ́ni. Ẹ jẹ́ ká máa fi ọgbọ́n Ọlọ́run ká máa fi ṣe anything tá a bá ń ṣe. Ẹ jẹ́ ká máa fi ìfẹ́, ká máa fi ìfẹ́ bára wa sọ̀rọ̀. Tá a bá tiẹ̀ ní ọ̀rọ̀ kan àbí méjì tí a fẹ́ sọ nípa ẹnikẹ́ni, ẹ má jẹ́ ká lo derogatory language. Ẹ má jẹ́ ká sọ ọ̀rọ̀ tó máa tàbùkù ẹnikẹ́ni, torí oníkálukú ló lẹ́lẹ́dàá tiẹ̀, oníkálukú dẹ̀ ló ní iṣẹ́ tó ń ṣe. Gbogbo ẹ̀yà ara pátápátá ló níṣẹ́. Ọwọ́ ò ní sọ pé òun fẹ́ ṣiṣẹ́ ẹsẹ̀, ẹsẹ̀ ò ní sọ pé òun fẹ́ ṣiṣẹ́ ọwọ́. So bọ́lọ̀ ń ṣe ṣẹ̀dá wa láyé nìyẹn. Kódà bàbá kan ló máa ń sọ̀rọ̀, á ní títí kan ìdí fùrọ̀ èèyàn, títí kan ìbàdí ìbàrá ìdí, tí ìdí bá panudé bí àṣà òṣùpá pé ṣèbẹ́ ní mi ò wúlò, ẹ kàn fi mí jókòó kiri ni, ó dà, mi ò ní pọ̀ ìgbẹ́ jáde mọ́. Ó ní gbogbo ikùn ló máa wú, ó ní gbogbo ọwọ́ gan ò ní lè gbéra, ó ní wọn ò bí ìyá ẹsẹ̀ rẹ kó gbéra, ó ní wọn ò bí ìyá oríire kó lòun fẹ́ dúró. So kò síbi tọ́lọ́run dá sí wa láyé yìí tí ò ní wúlò tiẹ̀. So kò dẹ̀ sẹ́ni tó wá wà tí ò lábùkù. So ẹ má jẹ́ ká sábà máa rí ibi tá a bá ti jẹ́ àbùkù. Àwọn ibi tí a bá ti ṣe nǹkan dáadáa yẹn, òun ni kẹ́ jẹ́ kí a máa rí. Kò jẹ́ bó ṣe jẹ́. Mo appreciate brother wa tó sọ̀rọ̀ ẹ̀, mo lè appreciate message yìí, ṣùgbọ́n mi ò kí ń appreciate ká máa tàbùkù èèyàn. Máa fẹ́ ká máa fi ọgbọ́n Ọlọ́run ká máa fi gbé ọ̀rọ̀ kalẹ̀. So torí for now, lórí movement, tó bá ti mú bàbá wa Ìbà Gani, tó ti mú bàbá wa Májàsọ́lá, màmá onítìgbò lókù. Màmá Onítìrí yẹn lókù tí wọ́n tún máa mú lára àwọn tó ń lead the group, tó ń lead the troop lórí struggle yìí. Ẹ jọ̀ọ́, ẹ má pè ní mo báwọn èèyàn wá ṣe máa ń ṣe báyìí. Àníkẹ́ yé pé nọ́mbà mi, ẹ kàn ṣe voice note. Voice note is okay for me. Stop calling me. Nǹkan tí mo ń ṣe pọ̀, nǹkan tí mo sì fẹ́ ṣe pọ̀. Gbogbo àwọn customer mi, gbogbo àwọn client mi lórí ọ̀rọ̀ Yorùbá struggle ń sìn, mi ò lè dá wọn lóhùn mọ́. Ọlọ́run má jẹ́ kó lúwẹ̀ẹ́ jẹ̀bi. Tá bá ń treat nǹkan lọ́wọ́, ẹ̀yìn á tún máa pè, etí òun gbọ́ méjì. Ẹ kàn ọ̀rọ̀ ó jọ ń ká gbogbo wa lára ni. Ẹ kàn ṣe voice note, I'm okay. Ẹ má pè mí. Bó ní kálukú ṣe ń ṣiṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹni tó ń gbóhùn, tó ń fi instinct ṣiṣẹ́, ó yàtọ̀ sẹ́ni tó jẹ́ pé nǹkan tó bá rí ló ń lò. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo mọ̀ wọn ara mi, ó dẹ̀ ní nǹkan tágbára mi gbé, mi dẹ̀ ní ṣe kọjá agbára mi. Ẹ fún mi ní time, ẹ sọ̀rọ̀ sí voice note. Gbogbo èdè lọ́lọ́run gbọ́, gbogbo àdúrà lọ́lọ́run dẹ̀ máa gbà. Ẹ ṣe láì fọ̀rọ̀gùn. Brother mi, Comrade Ewédọ́gbọ́n, máa fẹ́ kẹ́yìn náà sọ̀rọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wípé lórí movement ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá yìí, báwo ṣe ní jẹ̀bi, àti lórí ọ̀rọ̀ security ìtẹ̀síwájú ẹ̀, bó ṣe máa strong káàkiri ilẹ̀ Yorùbá tá à ń bá kiri, then lórí pé àwọn èèyàn fẹ́ ṣe occupy, lórí pé wọ́n fẹ́ ṣe interim, ìrìn tẹ́ sọ pé ẹ̀rìn àtàwọn tẹ́ fọ̀rọ̀ lọ, nǹkan tẹ́ ẹ lẹ́ gbọ́, ahùn mi kẹ́ jẹ́ káwọn èèyàn díẹ̀ gbọ́. Ẹ ṣé.
Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Mo dẹ̀ kí ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtẹ̀yin àǹtí mi náà. Àdúrà gbogbo wa Gbà, ojú òní ti wà tó. Mo kí màmá Onítìrí, màmá, iṣẹ́ yóò ní jábọ́ o. Mo dẹ̀ kí bàbá wa Sunday Ìgbòho náà, lágbára Ọlọ́run, níbi tẹ́ wà láìpẹ́ láì jìnnà, ẹ̀yin náà ń bọ̀ nílé yìí. Mo dẹ̀ kí bàbá wa àgbà awutọ́, Gani Adams, bàbá àgbàlagbà, mo kí bàbá wa náà, bàbá wa Akíntóyè, mo kí gbogbo ẹ̀yà aṣíwájú nílẹ̀ Yorùbá, mo kí gbogbo ẹ kú àtúnṣe, ẹ̀dẹ̀kú ìfọmọ ènìyàn ṣe. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, kò dẹ̀ ní bàjẹ́. Ìrìn àjò ọmọ Yorùbá kò lọ báyìí. À ń gbìyànjú lójoojúmọ́ pé sẹ́ẹ̀ ibi tá à ń lọ, a gbọ́dọ̀ mọ̀, a gbọ́dọ̀ mọ̀, a gbọ́dọ̀ mọ̀. Nínú ìgbìyànjú náà, a dẹ̀ tó dúró náà, ṣùgbọ́n oríṣiríṣi oríṣiríṣi nǹkan là ń bá pàdé. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ọ̀rọ̀ tí máa ṣépèlé lórí ni, mi ìbúyàn kankan, ìbúra ni mò ń sọ o.
Tó ní ìdíkà tó máa ṣépè.
Ìbúra ni. Tán bá nírọ́ ni mò ń pa, èmi á búra fún wọn, èmi fúnra tèmi lèmi máa búra fún wọn.
Ọ̀dà ń gbà yẹn o.
Mo ti rìnrìn àjò níwọ̀nba tèmi, ẹnìkan ò lè rìnrìn àjò tán láéláé. Níwọ̀nba ti tèmi, tèmi lè rìn mí rìn níwọ̀nba ti tèmi, ṣùgbọ́n ibi gbogbo ibi tí mo dé, wọ́n ń jẹ́ kémi mọ̀ wípé ewé dọ́gbọ́n, kí ló ń ṣe é? Àwọn ń pè, àwọn bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó dà pé ò fẹ́ gbọ́, ó sáà ń ṣòun pé tinú mi máa ṣe. Ṣó o rántí pé nígbà tó lọ ṣiṣẹ́ fún màmá wa Onítìrí tí wọ́n lọ ṣe occupy, kí lẹ mú bọ̀ ńbẹ̀? Ṣe báwo ni ò gbọdọ̀ lọ? Ó ṣe tí kókó kó àwọn boys ẹ lọ. Wọn náà lẹ́dọ̀ dé, wọ́n sọ pé ẹnìkan kan yòókù l'Ógùn State. Ó yá, kí wàá ní kókó?
Ẹ máa sọ yín lọ sọ.
Mo wá dákẹ́, mo kàn wá ń wo anybody ni pé kí ló ń ṣẹlẹ̀ gangan? Ṣé ọ̀rọ̀ yìí àbí mi ṣe bí nǹkan kan ṣoṣo gbájọ ń jà fún ọ̀rọ̀ Yorùbá yìí náà dẹ̀ ni? Kí ló wá lè dé tí ìrìn àjò wa fi rí báyìí? Mo tún kúrò ńbẹ̀, mo tún tẹ̀síwájú pé sẹ́.
Ṣe fẹ́ sọ̀rọ̀ wọ program ni àbí pass?
Mo fẹ́ mọ ibi tí à ń lọ. Ọ̀rọ̀ yìí kò gbọdọ̀ rí báyìí. Gbogbo nǹkan táwọn ìyá yìí fẹ́ ṣe, ẹ jẹ́ ká gbìdìde gbogbo wa, ká gbárùkù ti àwọn ìyá yìí, ká mọ ibi tá à ń lọ.
Ẹ jẹ́ ká ṣe program tó mú wa lórí program báyìí, ẹ jẹ́ kó dalẹ̀.
Wọ́n dẹ̀ wù mí báyìí, gbogbo àwọn ogun tá a jọ ń ṣe, wọ́n wù mí, wọ́n dẹ̀ mérí. Mo tún lọ sí side Ṣakí, Ìsẹ́yìn side, gbogbo àwọn tíbi àjọ wà náà ni. Ọ̀pọ̀lọpọ̀ tún òye fún ẹni tí ó sì bẹ́ pè mí lórí fóònù pé ọ̀gbẹ́ni, a sọ pé màmá yìí ń parọ́, òótọ́ ni màmá yìí gbé dání. Àwọn mọ̀.
Ẹ jọ̀ọ́, níbi tẹ́ sọ̀rọ̀ dé, ẹ má bínú kí mo interrupt yín. Ẹ̀mí pé àwọn ti gbòòrò náà mọ̀ pé màmá yẹn o, àwọn ti
Gbogbo òkè ihò, gbogbo àjọ ń sọ, àjọ ń ṣe.
Wọ́n mọ̀.
Wọ́n sọ fún mi wípé àwọn mọ̀ pé òótọ́ ni màmá yìí gbé dání, ṣùgbọ́n dé ìrìnàjò tí mo rìn, kémi ṣọ́ ara tèmi.
Torí pé wọ́n rí i pé ní àwọn.
Wọ́n nítorí pé bó ṣe yẹ kó rìn kọ́ ló ṣe rìn.
Àwọn tó wá ń sọ pé ẹ jáde lógùn State ńkọ́?
Ẹ àwọn ọlọ́nìyẹn, ó kú kálukú pẹ̀lú iṣẹ́ ọwọ́ ẹ̀. Ọlọ́run bá lọ́ba ẹlẹ́sàn. Èmi ò bú ẹnìkankan, ẹnìkankan ò ṣe mí, mi ì dẹ̀ mi ì support ẹnìkankan pé mo ń gbèjà ẹnìkan, ìyẹn kọ́ lèmi ń jà fún.
Bọ̀ mo ti ẹ̀ rí pé àwọn èèyàn ti ń comment pé àwọn ọmọ àwọn rí yín níjọ́ tẹ́ jáde lógùn State, so tọ́lọ́n bá ti gbèjà ẹni, kí lolúwẹ̀ tó fẹ́ máa bínú fún? So táwọn kan bá láwọn ò rí wa, Ọlọ́run rí wa. Àwọn tó dẹ̀ rí wa rí wa tí ò kì í ṣe alábòsí. So tó bá dẹ̀ tún lóyá lọ́la náà, tó jẹ́ pé nǹkan tó kan gbogbo ọmọ Yorùbá jákèjádò, Àwọn á tún rí wa.
A máa dá sí. Àìsàn ọmọ àlè náà, a máa dá sí.
Wọn ò dẹ̀ ṣẹ̀ máa rí wa ń rálì.
So bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, mo tún gbéra nínú wọn, àwọn méjì tún tẹ̀lé mi pé ó dà pé ọ̀rọ̀ tá à ń sọ fún ẹ̀yin kò já ẹ lára, ká lọ. Mo débẹ̀, kábíyèsí Ọlọ́run, the same thing ní gbogbo wọn. Wọ́n bá mi sọ pé òótọ́ ni màmá gbé dání, ṣùgbọ́n dé wọn ò rí bó ṣe yẹ kọ́ rí, pé tí wọ́n bá pe àwọn nílẹ̀ Yorùbá pé àwọn ò ní jẹ́ gbogbo àwọn wọn náà wọ́n sọ bẹ́ẹ̀. Onítọ̀ọ́ mo ní kí ló dé? Ṣé ẹni òkè ẹ mọ̀ pé òótọ́ yẹn yẹ kí ló kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n ní bẹ̀rẹ̀ kò kí ń ṣe oníṣẹ́. Wọ́n láti lè bá forí tì dópin pé bàbá wa Sunday Igboho, ṣé mi ní ìgbàgbọ́ pé tí ó bá jẹ́ ó bá wà nínú ibi tó yẹ kó wà nílé ní Nàìjíríà ń bí kó tó di pé wọ́n mú sí Kútọ́nù, pé tó bá wà ní Nàìjíríà bí báyìí, pé ṣé mi nígbàgbọ́ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lè ṣẹlẹ̀ ni?
Àwọn èèyàn mọ̀ pé kò ní
àwọn wọ́n ti kẹ́ báwo pé bóyá bàbá wà níbi tó wà, pé kò sára gba kankan ní mọ́, pé ká má ṣe bẹ́ẹ̀, pé ọ̀pọ̀lọpọ̀ àwa tí a jẹ́ ọmọdé, pé lórí movement yìí, ọ̀pọ̀lọpọ̀ ti dalẹ̀ nítorí owó. Pé àwọn níta wọn o, tó bá jẹ́ pé mi bá mọ̀ pé mi ṣe ti ilẹ̀ Yorùbá o, wọ́n sọ pé ti àbá Ìgbòho o. Pé mi bá ṣe ti ilẹ̀ Yorùbá, pé ọmọ Yorùbá gidi lèmi, tí mi kì í ṣe ọmọ àlè, tí mo pọ̀ ọmọ ọkọ Yorùbá lèmi, pé kémi pé kí n tiẹ̀ má sọ pé mo fẹ́ ṣọ́ra pé ẹ ọlọ́dẹ ni mí, mo ní wọ́ríọ̀, mo ní kí n má try ẹ̀.
Kẹ má try, ẹ fẹ́ dá
Wọ́n ní irú nǹkan tó ṣe kọ̀lọ̀ kọjá, kí n má try ẹ̀ mọ́.
Tó fi jẹ́ pé Nìkan la dá dúró.
Bẹ́ẹ̀ wọ́n ní kí n má try ẹ̀ mọ́ rárá rárá.
Mo fẹ́ kẹ́ sọ fún gbogbo ọmọ Yorùbá.
Á dẹ̀ ṣe ìrìn àjò yìí.
Mo fẹ́ kẹ́ sọ kinní kan fún gbogbo ọmọ Yorùbá lẹ́nu. Níjọ́ yẹn, àwọn èèyàn wà ń bẹ̀ lábẹ́ búkà, bàtẹ́ débẹ̀ lọ́tọ́ jáde mọ́ yín. That's number one.
Bẹ́ẹ̀ni.
Torí pé àwọn kan ti kọ́kọ́ pa kẹ́kẹ́ láàárọ̀ bọ̀gbà tẹ́yìn débẹ̀, wọ́n rí pé wá. Ẹlẹ́ẹ̀kejì, ẹ láwọn kan ń pè yín pé ọmọ ìlú wo ni yín.
Bẹ́ẹ̀ni.
Tẹ̀fi ní God láti sọ pé ẹ fẹ́ dúró ti movement Màmá Onítìrí. Ẹlẹ́ẹ̀kẹta tí mo fẹ́ kẹ́ tó jẹ́ pé ọmọ Yorùbá kọ́ lè mọ̀ yín pé báwọn kan ṣe ń yọ́ só làwa kan ń yọ́ gbọ́. Ẹ ní lórí ọ̀rọ̀ yìí wípé àwọn kan wà tí wọ́n rí yín bígbà tó jẹ́ pé ẹ fẹ́ dalẹ̀ àwọn.
Wọ́n sọ kojú mi, kò yẹ kó wọ́n rí, wọ́n sọ, wọ́n pè mí, wọ́n bá mi sọ gbogbo ni.
Ẹ lè ṣàlàyé fáwọn èèyàn díẹ̀.
Because lórí ìrìn àjò yìí tí wọ́n kọ́kọ́ fi bú mi lórí ọ̀rọ̀ Lórí ọ̀rọ̀ màmá Onítìrí pé a lọ fún occupy kankan bẹ́ẹ̀ yẹn, pé nígbà tí èmi jáde pẹ̀lú àwọn boys mi, tèmi gbéra kó níbi tèmi wà, tèmi dé ìlú Abẹ́òkúta, pé gbogbo fídíò tí mo ṣe pátápátá láwọn rí o, pé ṣe wọ́n ń pe nọ́mbà tèmi, èmi ò pick call.
Kọ́ má pè ní ọ̀rọ̀.
Ah, mo wá pé kí ló dé? Nọ́mbà tẹ́ fi pè mí kò ṣe nọ́mbà tí mo mọ̀ lóòótọ́, mo rí kọ́, but nọ́mbà tó fi pè mí, èmi mọ̀ nọ́mbà yẹn. Tó bá jẹ́ nọ́mbà yìí ti tèmi ni, tó bá jẹ́ nọ́mbà yìí ti tèmi ni, máa pick ẹ̀ tí mo mọ̀ pé nọ́mbà tí mo sọ̀ sórí fún, máa pick ẹ̀, kí ló dé? But gbogbo àjò tí wọ́n ń bá mi sọ, wọ́n ní kí n fa etí mi sẹ́, kí n gbọ́ nǹkan tí àwọn ń sọ, pé tí mi lè mo ní méjì mo ní. Wọ́n ní àwọn ò ní dalẹ̀ Yorùbá sẹ́, pé àwọn dúró lórí nǹkan táwọn dúró sí, pé aṣíwájú tí ó jẹ́ káwọn mọ nǹkan tí wọ́n ń pè ní Yorùbá nation, pé káwọn má ìtòrí pé ó wà nínú ìṣòro, pé kò ní kúrò ń bẹ̀ mọ́ ni, pé nǹkan tó bá fẹ́ làwọn àwọn báwọn ṣe bó ṣe wà níbi tó wà, nǹkan tó wà sọ̀rọ̀ àwọn máa ṣe, pé tó bá pe àwọn olóòrùn dúpẹ́ káwọn jáde náà máa jáde ni. Mo ní bàbá, ẹ ní sùúrù, ẹ̀yà àgbàlagbà, ṣèbí ìyá yẹn lóòótọ́ ló gbé dání? Wọ́n ní bẹ́ẹ̀ ni.
So àwọn èèyàn mọ̀ pé òótọ́ ni màmá.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní òótọ́ ló gbé dání, ṣùgbọ́n dé tí ọba Sunday Igboho tí ó bá ti náwó sí movement yìí, wọ́n ní wọn ò lè rí iṣẹ́. Nǹkan tó sọ, mo fi ilẹ̀ bóra, mo fi ilẹ̀ Yorùbá bóra, nǹkan tí wọ́n bá mi fà ni mo sọ fún yín.
Ṣé ẹ̀ ń gbọ́, gbogbo ọmọ
Ẹni bá kò bú kó bẹ́ẹ̀ bù, ṣùgbọ́n bó bá jẹ́ irọ́ ni, wọ́n ní tí wọ́n lógún ọdún ọjọ́ kan yòdó máa bá o okùnrin ọ̀dẹ̀gùn ni kò kí ń fẹ́ já. Wọ́n ní ìgbésẹ̀ tó máa fẹ́ gbé, àwọn fẹ́ mọ̀ ṣe bí àwọn náà máa dìde. Ṣé àwọn táwọn wà nílé, ṣé àwọn ọmọ ìgbésẹ̀ táwọn ń gbé lórí àwọn lọ́ba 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 lọ́ba, pé ta ló ń bá wọn yọjú sí wọn, pé bàbá wà níbi tó wà, ṣé àwọn lọ́ba lọ́ba ọ̀pọ̀lọpọ̀ ń dìde tọ́nà owó bàbá tẹ́lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ tí àwọn èèyàn mọ̀. Wọ́n ní kí ló ṣe mí? Wọ́n ní àwọn ń pè mí sákèsí gbọ́dọ̀ àwọn ìfẹ́ gbọ́, mo fi máa ṣú ara mi pé wọn nǹkan tí mo ṣe gan, bàbá gan rí gbogbo ẹ̀, pé gbogbo nǹkan tí mo ṣe ṣùgbọ́n gbà pé bàbá rí. Mo ní bàbá lè rí. Ó ní àwọn bá mi sọ ojú nǹkan táwọn sọ lọ. Ẹ gbogbo mo ṣe pè yín bẹ́ẹ̀, mi lè pa fún mi tí mi lè jẹun wàláì, torí ọ̀rọ̀ yẹn kò tiẹ̀ yé mi. Ó ti da bírèdì wa ráúráúráú. Kí ló dé, bó la ń lọ? Ẹ̀yin kan tó wà lọ jókòó ọ̀tẹ̀, ẹ̀yin wà lọ jókòó ọ̀tẹ̀. Ṣé tí èèyàn méjì bá jà, ṣe bí ẹnì kẹta tó bá wà mí, ṣèbí ó yẹ kó parí ìjà ni? A dẹ̀ sọ pé à ń jà fún ilẹ̀ Yorùbá. Ẹ wo bí kò sí nǹkan tí ò lè ṣe ayé lé àfi dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni o. Ẹ jẹ́ ká lé nǹkan kan lọ́nà làwọn àgbàlagbà máa ń sọ o. Bàbá bá jẹ́ ká àwọn ṣakátá yẹn ni wá. Ẹ jẹ́ ká lé nǹkan kan náà, ká padà fọ̀ fún nǹkan kan náà sọ o nílẹ̀ Yorùbá o. Tí a bá mọ̀ pé à ń bá ní nǹkan ṣe lóòótọ́, èmi máa sọ tó níbi ọ̀rọ̀ dé, kò sí nǹkan táwọn pamọ́ mọ́. Tá a bá ń pè àbá níbi tá à ń lọ, tá níbi tá à ń lọ, ìṣọ̀kan ni kókó. Tí ò bá ṣọ̀kan bẹ́ẹ̀, àwọn lọ́ba lọ́ba mọ̀ sí. Bàbá wa Gẹ̀dẹ̀ House, ọkùnrin mẹ́ta ni o, mi lè pa fún tí wọn bá mọ̀ nípa gbogbo movement, à ń jẹ̀gbẹ́ ni, ẹ gbà bẹ́ẹ̀.
Ní ìrìntẹ́ ti rìn lẹ́yìn sọ.
Bẹ́ẹ̀ ni, mo ti rìn níbi tí gbogbo àwọn ọdẹ wà nílẹ̀ Yorùbá tẹ̀mí súnmọ́. Mo mọ ìfún, mo mọ state tí mo dé wọnú Bẹ̀nẹ̀.
Ẹ tún Ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ ṣèfófó fún yín o.
Bẹ́ẹ̀ ni.
Ewédọ́gbọ́n ti ní kí n má sọ bọ̀, mo fẹ́ sọ o, mo dẹ̀ mọ̀ pọ̀ ní bínú sí mi o. Bàbá ọbẹ̀ làwọ̀ tó di Ògùn State mú fún àwọn occupy.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wà níbì kan, wọ́n wá ń pe commandant kan láàrin àwọn security. Wọ́n mọ̀ pé Ewédọ́gbọ́n wà ń bẹ̀, pé Ewédọ́gbọ́n tún lẹ́nu níbẹ̀ yẹn.
Ìjẹ́rìí ni.
Ok, ìjẹ́rìí sí.
Ọ̀rọ̀ jẹ́rìí lélẹ́yìn náà.
Ǹjẹ́ lè ṣàlàyé yẹn náà? Ǹjẹ́ lè sọ díẹ̀ nípa ẹ̀?
Àwọn eléyìí pé wọn àjọ wà mí pẹ̀lú.
Ó túmọ̀ sí pé Ẹ̀yin comrade yẹn, ó túmọ̀ sí pé gbogbo yín ẹ̀ ń
Comrade Muritala. A connect, àfi ẹni tí ò bá ṣe ti Yorùbá ní tòótọ́, tí ò gbé Yorùbá dání nìkan ló kù.
So ní tó wà lẹ́yìn nísìnyí.
Èyí tó ń pè ní ọ̀bẹ làwọ̀ yìí, àwọn ilé sínú connector kan ní tèmi mọ̀, èmi ò lọ́dọ̀ ti tèmi. Tí o bá dẹ̀ ní warrior ní ẹ, ọkùnrin kan ní ẹ, ọkùnrin ní ẹ, tílẹ̀ bá ti mẹ́tẹ́ kí wájà jáde. Ìgbà tí wọ́n pè wá tí a jáde fún occupy sísá kúrò bẹ́ẹ̀ ni àkọ́ wọn sọ pé àwọn olùṣẹ́jú ju ìṣẹ́jú 5 lọ. Ta ló kọ́kọ́ débẹ̀ kẹ́yì tó dé? Aago mélòó mo ti wà níbẹ̀ kẹ́yì tó dé pẹ̀lú àwọn boys tèmi? Wọ́n tún láwọn ọlọ́pàá tún lé, wọ́n tún àwọn sójà wa lé apádà débẹ̀. Mo bá ogun wọn bí a tún ṣe fídíò, ṣé rọ́ ni?
Mi ò fẹ́ kẹ́ ẹ bú ọ, mi ò fẹ́ kẹ́ ẹ Ọbẹ̀ làwọ̀.
Èmi ò bú ẹnì kankan. Èmi ò bú ọbẹ̀ làwọ̀. Àwọn náà ọbẹ̀ àwọn náà bí èbù pẹ̀lú coordinator kan tó wà ní fọ̀. Gbogbo wọn pé mo wà níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ yìí. Wọ́n gbé fóònù sípíkà pé gbogbo àwọn yẹn wọ́n ní kí dákẹ́ kí má sọ̀ kí máa gbọ́. Wọ́n ní ṣé mo mọ̀ tó ń jẹ́ ọbẹ̀ làwọ̀? Mo ní mo mọ̀ pa.
Ẹ̀yin òmìnira, ẹ jọ̀ọ́ o, ṣé ń gbọ́rọ̀? Ẹ má fi ọ̀rọ̀ yìí dá wa, ẹ má fi da ìjọba Yorùbá rú o. Kó má di pé à ń jagun Ìgbò, à ń jagun Fúlàní, Yorùbá tún fèsì Yorùbá. Ẹ jẹ́ ká fi ọgbọ́n àti sùúrù máa ṣe gbogbo kínní. Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí o. Èmi táwọn bá fẹ́ sọ̀rọ̀, akọ̀dákẹ́ ni o. Ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ o, but akọ̀ọ́ra abudébì ni o.
Àwọn tí màmá lù àṣẹ coordinator ní Ogun State wà láìtàláì, wọn ò sí lára àwọn tó ń sọ rárá, wọn ò connect. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ ṣẹ̀ṣẹ̀ wọ́n ń wá àwọn èèyàn kúnra, ẹ fẹ́ máa pe àwọn warrior. Ẹ pẹ́ wọ́n fún wọn sọ débi pé tó bá ti di Sunday, ẹ pé bó jẹ́ méjì mẹ́ta kà sẹ́ni sáwọn kan bá wọn ṣe meeting. Ẹ wọ́n sọ, wọ́n sọ fún gbàtà wọ́n sọ gbẹ̀mí ní ẹbí sùúrù náà, àwọn òun fẹ́ send yẹn fún wọn kó bá ṣe meeting. Àwọn ọ̀bẹ nìkan ṣe meeting, àmọ́ ọmọdé bíi tiwa mọ́ra wa, àmọ́ táwọn mi tá ṣe meeting wa, àmọ́ àwọn tí ó jẹ́ pé táwọn kò tí wọn bá tó a máa lọ sọ́ọ̀ láti bá ṣe meeting. Àwọn eléyìí ò sì lẹ́tẹ̀mí báyìí, wọ́n sì ṣe mo mọ àwọn tó ń sọ, mo ní mo mọ̀ wọ́n. Ìfọ̀ ẹni tó ó padà send fọ́tò ẹ̀ ní WhatsApp, ó tún wá fọ́tò ẹ̀ kàn mí pé ẹni tí owó ló wà nífọ̀ ilé tó ló máa hide àwọn ètò bá ti wà ní group òun, ní group tí òun hide àwọn èèyàn sí táwọn jọ ń ṣe kíníkan kíníkan. Mo ní èmi ò ní interest pẹ̀lú ayẹyẹ ká anybody máa ṣe tiẹ̀, but ọmọ Yorùbá ni mí, bí tí wọ́n ti pàwá sáà máa jáde. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Mi ò lè sọ pé ọmọ níbo mo fẹ́ lọ, àbí kí n fìlú mi lẹ̀ kí n sá lọ síbi síbo mo fẹ́ sá lọ. Mi ì sá lọ bí kankan, mi ì ṣọmọ àlè, mi ì ṣọmọ àlè. Ọmọ Ọ̀yọ́ gẹ́gẹ́ lèmi gẹ́gẹ́ mi gan sọ̀rọ̀, mi ì ṣọmọ àlè nílẹ̀ Yorùbá. Ṣé Ìsẹ́yìn kò ń ṣe Ọ̀yọ́ ni? Ọ̀yọ́ ni gbogbo wa. Kí ló wá dé? Èmi ò ní dalẹ̀ nìkankan o. Wọ́n ní màmá gbé òtítọ́ dání, ṣùgbọ́n kí ló wà ń bẹ̀? Ó ní tí ò bá sí àjọṣe láàrin òun pẹ̀lú bàbá wa Sunday Igboho, wọ́n ní gbogbo ìgbésẹ̀ tó máa fi gbé, wọ́n ní kan gbé pé mi ò gbọ́dọ̀ dá sí mọ́. Ìkìlọ̀ tó ń fún mi sọ yìí, mo dẹ̀ sọ pé ọ̀rọ̀ rí báyìí, gbogbo a máa sọ máa tán náà ni. Ìjà ló dé lórí ìdòwe. Bẹ́ẹ̀ ni ẹnìkan ló kọ́ ló máa rìnrìn àjò yìí láti rìn parí, kò possible. Ẹni tó wà lókè òkun kò ní wá bíbà láti wá bá wa ṣe ìrìn àjò tá a fẹ́ rìn o. Àwa táwa ní kájẹ́ kórè wá pé ká mọ̀ nǹkan táwa ń ṣe. Ibi tí bàbá wa wà yìí, Sunday Igboho, inú wa ò dùn lóòtítọ́, anybody ló mọ̀ yẹn. Màmá Onítìrí, gbogbo wọn látọ̀ ṣe bẹ́ẹ̀ kọjá sásán, à ń pariwo gbogbo ẹ̀ náà lórí ìjà yìí. Tí òbèjà bá parí, ǹjẹ́ gbogbo eléyìí lè ṣe é ṣe ni? Ẹ̀dẹ̀ ní ká má sọ bẹ́ẹ̀, màá ti dákẹ́ o. Àwa ti dákẹ́ ọ̀rọ̀ pé kẹ́nìkan parí ìjà mọ́ o. Ṣùgbọ́n dé wọ́n ní tí ó bá lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo tó máa bá okùn rọ́dẹ̀gùn ni kò kí ń pẹ́ já. Ẹ jẹ́ kájọ máa wò ó, kájọ máa wò ó. Àwọn warrior tó máa jáde láti lọ fèsì ìwà àwọn tó yẹ kán fèsì. Ọkùnrin pọ̀ nílẹ̀ Yorùbá ní gbọ́dọ̀ wà, ṣùgbọ́n tó bá pe àwa fún ọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí àárín bó ṣe káàrin, àwọn máa jáde o. Torí ìyà tó ń jẹ àwọn èèyàn wa yìí tó gẹ́, ìyà tó ń jẹ àwọn èèyàn yìí ó tó gẹ́, kò sẹ́ni tí ó kàn. Ẹni bá ní kò kàn òun, ẹ ó kù díẹ̀ kí á tó díẹ̀ díẹ̀ ní ń sún kànyàn. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹni tó bá ti kú kò tí mọ̀ kó tó máa pọ̀ òun o. Tá a bá ní kí ọ̀rọ̀ kan tán, tá a bá ní kò ní tán, àwa ti jáwọ́. Mi ò ní bú ẹnìkan, ẹnìkan ọ̀sẹ̀ mi, ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ òdodo. Òdodo wọn máa ń korò. Tí ọmọ ayé méjì bá wọlé, tó ń bá bára wọn sọ̀rọ̀, tó ń bá rẹ́rìn jáde, wọ́n ń tanra wọn ni, wọ́n ń tanra wọn ni. Kò sọ̀rọ̀ kankan bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ fẹ́ kí màmá ṣé màmá ni kó lọ bẹ kinní kan, èmi ò ní kí màmá lọ bẹ nìkan mọ́. Kò nídìí kọ́ màmá bẹ nìkan kan níbi táwọn ẹ má bẹ nìkan kan.
Ẹ má jẹ́ kó wọn kò mo ti ṣòwò
Ẹ wọ́n ẹ kọ́ má, èmi ò fẹ́ kọ́ má bẹ anybody. Màmá kan pè mí lọ́jọ́ wo pé kí n bá bá Sunday Igboho, àwọn òpá súnmọ́ wọn, àwọn kòkòrò tá bá ṣe náà máa ń àwa lè bá bàbá sọ̀rọ̀. Gbogbo nǹkan táwa ṣe làbá ń rí, kò jẹ́ tuntun. Bàbá ń rí gbogbo nǹkan tá à ń ṣe yìí. Màmá Onítìrí gan yẹ kọ́ àwọn ìtẹ́jẹ́ tí wọn kẹ́ kọ́ máa rí kí anybody ọ̀ká wọn bí tá à ń lọ, kó máa ẹ má jẹ́ kó jẹ́ ọ̀rọ̀ àgbọ̀sẹ̀ kí ẹ máa fún tí wọn gbọ́ gbogbo nǹkan tá à ń sọ yìí ni. Ẹ ti gbọ́, èmi ò bẹ́ẹ̀ nìkan kan jà, báwo kan bẹ́ẹ̀ nìkan jà, ṣùgbọ́n nǹkan tí ò bá ṣẹlẹ̀ kí ẹ má sọ.
Àbẹ́yìn náà ti lọ múlẹ̀ níjọ́ tó lọ ń lùlù ní Ìbàràpá.
Èmi ò bẹ́ẹ̀ nìkan kan múlẹ̀ o. Tí n bá mu bẹ́ẹ̀ nìkan múlẹ̀ pé mo búra fẹ́ nìkan.
Ẹ má máa ṣe pé.
Ẹ bó ṣe rí nìyẹn, wọn ò ní gbàyàn gbọ́.
Ó túmọ̀ sí pé ẹ dá dúró fọ́lọ́.
Èmi dá dúró ni. Ọmọ Ògún ni mí, Ògún ni ìyá mi, Ògún ni bàbá mi. Ògún fẹ́mi lórúkọ tó ń pè mí.
Tọ́ba ló yá Tọ́ba ló yá lè ní tọ́dẹ̀ tọ́ bó ṣe yẹ kó tọ́, ó ti yá yín náà.
Èmi ò sá o, mi ò sá. Kí ni wọ́n bá kiri nílò ilẹ̀ Yorùbá fún?
Ṣùgbọ́n ẹ ò fẹ́ jàjà ìbí.
Èyí ọ̀rọ̀ ìjàbí kọ́ ló ń gbà tó wà lẹ́yìn. Ẹ jẹ́ kájọ pawọ́pọ̀, kájọ ọmọ nǹkan tá à ń ṣe ní nǹkan tẹ́lẹ̀ ní fight fún. Ká pawọ́pọ̀, ká mọ ibi tá à ń lọ. Kí ni ìjà? Ìjà kọ́ lélẹ́yìí, ìjà kọ́. Ìjà tá à ń jà yìí, tá a bá ń bá lọ́ba kan ṣe, à ń ṣe lẹ́jà ní àlùdébì kankan lórí àlùtá rìn.
Táwọn èèyàn wá ń búra wọn, tó wá ń ṣépè, tó wá ń ba nǹkan jẹ́, á ó ṣe ní láàánú, ó dẹ̀ dùn mí.
Bẹ́ẹ̀ni.
Inú àwọn kan Inú àwọn kan dẹ̀ ń dùn, inú àwọn kan dẹ̀ ń dùn pé ìjà ń lọ láàrin wa.
A lè bá ìrìnàjò débi kankan o.
A dẹ̀ fẹ́ gbalẹ̀ Yorùbá.
Ṣé ẹ rí bí gbogbo ẹ ṣe ń dàrú lọ yìí, àwọn kan jẹun bẹ̀, wọ́n ń yó ni. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní ẹ bàbá. Àwọn kan Àwọn kan jẹ bẹ́ẹ̀, wọ́n fi ń jó, wọ́n dẹ̀ fi ń tọ́mọ, wọ́n fi ń bọ́ ọmọ wọn.
Bí nǹkan ṣe ń dàrú yìí, òun làwọn kan fi ń jẹun.
Ṣùgbọ́n dé Dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ lókè, tó ń bọ̀ lókè.
No election, no election, wọ́n padà ṣe election. A fẹ́ gbà, a fẹ́ gbà, ilẹ̀ ṣú lọ.
Àjọṣojú gbogbo wa. Bí ó là ń pa ni bóòtọ́ ni gbogbo ẹni tó ń sọ̀rọ̀ tọ́rọ̀ ń dùn mọ́ lẹ́nu lẹ́nu, tó ń sọ̀rọ̀ tọ́rọ̀ ń dùn mọ́ lẹ́nu, tí kálukú náà èyí ṣé màmá ló máa lọ bẹ kíní kan àní kí màmá lọ bẹ̀bẹ̀ ṣe bí abiyamọ ní gbogbo wa.
Màmá lè.
Àní kí màmá bẹ̀bẹ̀, ẹ̀rọ ẹ̀bẹ̀ kọ́ ni nǹkan táwa ń sọ yìí.
Èmi ò tiẹ̀ dá sí yẹn mọ́.
Ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́ o, ṣùgbọ́n gbogbo èsì tí kálukú fún tọwọ́ olówó ìbámu wí, ẹ̀rù ìyà ló ń bà ẹnìkan ọ̀sẹ̀ mi o. Ìwọ tó bá dẹ̀ fẹ́ bá mi wí, bá mi wí straight, wàá bá mi lákọ. Bẹ́ẹ̀ ni, wàá bá mi, mi kì í ṣe ọmọ àlè Yorùbá o, wàá bá mi lákọ ni. Gbogbo ìgbàkigbà tí bá dẹ̀ ti pè mí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá lọ́nà tó tọ́ àti tó yẹ, ìyá àti ọmọdé tìrí ni o, àti ọmọ Sunday Igboho ni o, tẹ ọ tó bá ti jọ jẹ́ pé àjọmọ̀ tí kò sí nǹkan kan tí àwọn lọ́ba lọ́ba wá dìde, bàbá Gani Adams dìde, ibi tá à ń lọ gbà pé ìṣẹ́jú ló máa fi débẹ̀ ìṣẹ́jú. Ṣùgbọ́n a rí ọ̀nà lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wa tẹnugbó ni, irọ́ là ń pa fúnra wa. A rí òdodo ọ̀rọ̀ lẹ̀, à ń tẹnugbó. Ẹ jẹ́ kí àwọn tí ó wà nílé àwọn àgbààgbà, kì í ṣe àwọn ọ̀dọ́ tẹ̀gbẹ́ èdè yìí o, ojú ọmọ sọ ọ̀dọ́ kọ́ ọ̀rọ̀ ìrìn tó wà nílẹ̀ yìí kò ń ṣe ìrìn ọ̀dọ́ rárá, kò ń ṣe iṣẹ́ ọ̀dọ́, kò ń ṣe irú tèmi gangan tí mò ń sọ̀rọ̀ yìí. Ẹgbẹ́ àwọn àgbàlagbà tó tó àgbà, ẹgbẹ́ wọn dìde. Àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, jẹ́ kó súnmọ́ wọn. Ṣèbó níbi táwọn àgbà ti ń pàdé tó ń sọ̀rọ̀ àgbà, kí ló dé? Àwọn ìrìnàjò kan wà tí àgbà rìn tọmọdé kò kì í sí bẹ́ẹ̀, tó yẹ pé tọmọdé bá wà tó bá sọ létí ọmọ, etí ọmọdé yẹn máa di ni tí kò ní gbọ́ nǹkan tó ayé ń bímọ láyé yìí. Ẹ jẹ́ kí àwọn ìyá wa náà kó dìde, kó gbèrò bọ́n ṣe máa ń gbà tí wọ́n fi ń gbọmọ wọn. Ayẹyẹ ẹ̀yà bí ọmọ ilẹ̀ Yorùbá, ọ̀tá tẹ̀ fi pọn gbogbo àwọn aṣíwájú, ẹ má jẹ́ kó tú o. Tó bá ti tú, kò sọ̀rọ̀ mọ́ o. Yorùbá nation sí mọ́ nìyẹn. Ẹ̀yà bí ọmọ ayé, ẹ dìde. Gbogbo àwọn jagunjagun, àwọn ọmọ àwa ọ̀dọ́, ẹ má jẹ́ kẹ́nìkan jábọ́ nu gbogbo, ẹ dìde. Ìrìnàjò tó wà lẹ̀, ẹ má rò pé nǹkan kékeré o. Bẹ́ẹ̀ ni, nǹkan kékeré kọ́ ni nǹkan tó wà nílẹ̀ yìí. Tí àjọṣe ò bá sí, èmi sì tún sọ, tó bá sí ìrìn àjò tá a fẹ́ ní ọyẹ́ tẹ́kájọ tẹ̀yẹ́ síwájú. Ọlọ́run ló ní ìrìnàjò wa o. Ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, Ọlọ́run agbára délẹ̀ ilé. Ṣùgbọ́n dé tí ò bá tíì sí nǹkan tá à ń sọ yìí, ẹ̀yin dẹ̀ ń pa mí. Ẹ ilẹ̀ máa mọ́ o, ẹ ti lérò là ń pa, ẹ ti lérò ni, ṣùgbọ́n gbajúmọ̀ máa fojú rí ẹnìkan ò ṣẹ̀ mí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ ṣe.
Kò jẹ́ bó ṣe jẹ́, kò jẹ́ bó ṣe jẹ́. Ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o, ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o. Ah, Masbi TV gan tiẹ̀, Masbi TV náà gbórí wọlé. Ọ̀rọ̀ yìí bá ara lé, ó bá ara oko. So kì í ṣe wípé ṣe bóun ni Masbi TV ń wò wá yìí. Mo dẹ̀ mọ̀ wípé bàbá wa Àrólé, Àrólé 1010, àwọn náà ń wò wá. Most of the time, mo tiẹ̀ máa ń sọ fún bàbá Àrólé tí n bá ráyè bá wọn sọ̀rọ̀ pé the way tẹ́ fi máa tínú bá ń bí yín, the way tẹ́ fi máa ń sọ̀rọ̀ pẹ̀lú Màmá Onítìrí, èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, inú tèmi ò fi taratara dùn sí. So tó bá ní nǹkan tí wọ́n ń ṣe tó kù díẹ̀ káàtó, ẹ jáwọ́ gbọ́n ká fi sọ, ṣùgbọ́n ká má kàn déédéé máa dárúkọ èèyàn. Bó ṣe jẹ́ pé ó máa ń dùn mí tí n bá déédéé gbọ́ pọ́ sọ̀rọ̀ bàbá Ìgbòho láì dáa, àwọn míì á kàn déédéé ṣépè fún bàbá yìí. Wọ́n á ṣépè, wọ́n á ló kówó jẹ, wọ́n á ló kówó jẹ, wọ́n á ní kinní kan, wọ́n ní wọ́n tẹ̀lé bàbá Akíntóyè, ṣe pé bàbá Akíntóyè ń fà wọ́n, àwọn náà ń tẹ̀lé wọn, wọn ò jára wọn, wọ́n á sọ̀rọ̀ sí wọn jábàjábà. Gbogbo nǹkan tá à ń ṣe yìí, òun kọ́ ló fẹ́ gbà wá. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tá à ń sọ yìí kì í ṣe ọ̀rọ̀ family kan, kì í ṣe ọ̀rọ̀ ẹnìkan ṣo. Mo fẹ́ kẹ́ mọ̀ o. Now, most of ẹ̀yin tẹ̀lé wà ní diaspora, gbogbo yín lè ń try. À ń rí bẹ́ẹ̀ ṣe ń form group, à ń rí bẹ́ẹ̀ ṣe ń ṣe meeting kiri, a dẹ̀ ń rí ìgbòkègbodò àti tara yín. Ṣùgbọ́n ohun táwa ń sọ níbí, ẹ jẹ́ ń gba ẹnu brọ́dà mi yẹn sọ̀rọ̀ báwọn ṣe mọ̀rọ̀ sọ lẹ́ṣin tó sọ yìí. Ẹni pé wà tó sú mi, mo dákẹ́. Mo lọ sóòrù kan lánàá, alẹ́ lẹ́mi lórí òkè. Mo tún ti ń múra ìní nìsọ̀kalẹ̀ lẹ́mi ìjọ Sunday. Mo tún fẹ́ lọ gbégbá ọpẹ́ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. So ká tó ronú bá ṣe fẹ́ ṣe prógrámù, ká tó gbàdúrà fún tẹ̀síwájú, ká tó gbàdúrà àwọn tó fẹ́ kó bá wa, Olúwa tì wọ́n ṣubú, Olúwa jẹ́ ó ṣìṣe, Olúwa jẹ́ ó kábàámọ̀, àdánwò tó máa ju tiwọn lọ, gbogbo àwọn tó ń lo ọwọ́ agbára, tó fẹ́ lọ́wọ́ agbára lé wa lórí, Olúwa gbé bá wọn. Ká tó ṣe gbogbo yẹn, ká tó wá máa dáhùn phone call àwọn tó fẹ́ ṣe prayer, àwọn tó nídìí ọṣẹ, àwọn tó nídìí tùràrí, àwọn tó. So ẹ jọ̀ọ́, ẹ máa ṣe sùúrù pẹ̀lú wa. Ìmọ̀ràn tèmi kàn fẹ́ mú wá ni pé Màmá Onítìrí ò ní déédéé wá sí Nàìjíríà kó máa káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, kó lọ máa bá àwọn gọ́ọ̀mẹ̀ntì fa wàhálà. Àwọn kan ló máa rán wọn. Ò dẹ̀ lè déédéé lọ sí army barrack pẹ̀lú bọ́lá ṣe fún wọn lágbára tó. Wọn ò lè déédéé wọ army barrack pé, "Yes, ẹ̀yin barrack yìí o, mo dé o, èmi ni Ìyá Bíọ́lá, mo wá gba ilẹ̀ Yorùbá tá ti wà lẹ́nu ẹ̀ láti hope 93."
Torí náà, ẹ tẹ̀lé mi, à ń lọ lé governor kó lọ́fíìsì, a fẹ́ occupy. Kò possible. Àwọn tó wà nílé náà lọ máa lò. Àwọn tó dẹ̀ wà nílé yìí, ó lójú ẹni tó lè jáde rú ìjà báyìí. Ẹ má jà tanra wa jẹ. Ẹ wo ẹlòmíì, ẹnu dúró fọ, tó bá ṣàti ń rówó, tó fi ń ra nǹkan, tó fi ń jẹun, tó fi ń túnra ṣe, á máa tàn yín lọ ni. Èmi ò ní parọ́ fún yín, àwa jáde. It's just a pity pé preparation yín kó tó dọ́dọ̀ wájú yẹn, ó late, but síbẹ̀síbẹ̀ kò bá wa lábo. Adébẹ̀ àdẹ̀mọ́ tójú rí Honourable Adésínà, ó ṣojú yín, kò sí tó ṣe ẹ̀yìn yín bẹ̀. Ẹ̀yin náà máa bá wọn sòótọ́ ọ̀rọ̀. Eléyìí ò kì í ṣe nǹkan tẹ́nìkan kan wá déédéé ta pé ó yá, gọ́ọ̀mẹ̀ntì bọ́ta o, ilẹ̀ Yorùbá lẹ́wà, afẹ́gbalẹ̀ wa. Ṣé á sọ fún ẹ pé ṣòwò kì í ṣe ọmọ Yorùbá? Tá a bá máa ṣe nǹkan, gbogbo ìlú ló ní aṣojú, ẹ já pé aṣojú wọn. Nǹkan tẹ́ ẹ dẹ̀ báyìí, inú wa dùn. Mo gbọ́ program kan lánàá tí àfa sọ pé ìgbà tí màmá Onítìrí dé ni wọ́n challenge everybody, ni wọ́n jí everybody up, ni wọ́n change Oòduà Nation sí Yorùbá Nation, pé Oòduà orúkọ family kan ní nífẹ̀ẹ́, Ọbàtálá wà, Ọ̀rànfẹ̀ wà, Igbá wà, àwo wà. Òótọ́ lẹ sọ sà, but òótọ́ tó wà ń bẹ̀ náà ni wípé ẹni láàrin oṣù 6 tí màmá yìí dé, wọ́n turn nǹkan upside down, which is true. Everybody ló mọ̀ pé erin ńlá bàbá rírin kápá rírin kínní kan àjànàkú kọjá mo rí nǹkan fìrí. It's true, but òótọ́ tó wà ń bẹ̀ ni pé ìgbà tó dé yìí, àwọn kan ló ṣàìṣe kí mọ́mì tó dé. Ìgbà tí mọ́mì dẹ̀ dé yìí, ibi táwọn yẹn báṣẹ́ dé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn láyé láyé láyé, kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn, kò ṣeé fọwọ́ tì dànù o. Bí Májàsọ́lá gan ò yọjú, tó bá sọ̀rọ̀ jáde,
Àṣẹ́gun nìyẹn.
Tó bá sọ̀rọ̀ jáde, ẹ má jà tọ́ra wa jẹ́. Ẹni tó bá dẹ̀ sọ pé òkè irọ́ ló ń pa, irọ́ ni. Ṣé wọn pé gbogbo èèyàn ló ti bú mi torí Májàsọ́lá? Wọ́n ṣe ṣe ṣe, wọ́n lọ pé bàbá Májàsọ́lá pé èmi ò sí pẹ̀lú Májàsọ́lá o, pé ẹlẹ́nu méjì ni mí o, Onítìrí ni mo tẹ̀lé o, kinní kan kinní kan. Orin tí mò ń kọ, iṣẹ́ tí mò ń ṣe, orin tí mo kọ bíi track, ó di track kẹrin sìn, ó tún ti fẹ́ délẹ̀ tí mo tún fẹ́ ṣe fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Mi ò tiẹ̀ wá fi dá màmá Onítìrí àti Májàsọ́lá nìkan, gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá ni mo dárúkọ síbẹ̀. Èmi ò dúró sẹ́yìn anybody. Ẹni tó bá sọ pé ó rí òun ṣetán àti jẹ́ olórí láti lead wa, ó ti yá náà nìyẹn. But ká máa tò síbì kan, ká máa bẹ́ nìkan, ká máa bẹ́ nìkan jà, èmi ò sí ń bẹ̀. Ó dẹ̀ lójú ẹni tó lè dúró. Tèmi yé mi o, but tẹ bá ní pé irọ́ là ń pa, ẹnu wa rùn, kò sí problem. Ẹni tẹ bá mọ̀ pé ẹ rí tọ́ bá làwọn fẹ́ dúró, ẹ jẹ́ ó bọ́ síta kó lọ fèsì ẹ̀. Ẹ má gbàgbé Lekki toll gate ṣá, ẹ má gbàgbé EndSARS, so to say, ẹ má gbàgbé àwọn tó jáde ní Ìbàdàn lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ má gbàgbé àwọn tọjọ́ ta. Kẹ máa rántí pé ó lójú ẹni tó ń fèsì ẹ̀. Àwọn tó ń fèsì ẹ̀ lèèyàn máa ń wá. Àwọn tó ń fèsì ẹ̀ kẹ̀dẹ̀ wọn kì í dalẹ̀, wọ́n dẹ̀ máa ń gbóhùn ara wọn, wọ́n dẹ̀ máa ń ríra wọn. Bó ṣe lè hùn kí nǹkan burú tó, tó bá ṣì wà láàrin ẹni méjì, òun ni ò ṣe é yanjú. Tó bá ti di tẹ́lẹ́ni 10, tó ti di ti gbogbo èèyàn báyìí, ó ṣe é yanjú. Lágbájá tó ṣe lélẹ̀, má ṣe irú ẹ̀ mọ́. We are not fools. You play us, you fool us, you náwó wa. Yes, ẹ má bínú, àìnáwó yín, but forgive me. Kẹ́rẹ̀ yanjú ẹ̀. What is the way forward? Tẹ́ bá rò pé ẹnìkan lè ṣe é, Ọlọ́run ní jẹ́ kí iṣẹ́ tí a ṣe, Ọlọ́run ní jẹ́ jóná o. Àbọ̀ là sọ fọmọlúwàbí o, tó bá dénú ẹ̀ á dòdì o. Àwa ò wá yan o, Ọlọ́run làwa ń wá o. Ìrànlọ́wọ́ Ọlọ́run ló dẹ̀ jù. Tọ́lọ́run bá ti ṣèrànlọ́wọ́ fún èèyàn, kékeré ní tèèyàn. Wọ́n bá tèmi lè sọ nìyẹn o, wọ́n bá tí mo lè sọ nìyẹn o. Ó dàbí kí mo rí Ògùn Adúláwọ̀ pé wọ́n wá ń sìn. Ṣe fẹ́ wọlé ni? Tó bá jẹ́ wọlé o, ẹ jẹ́ òun tẹ́ bá lè wọlé. Ògo Adúláwọ̀, Ògo Adúláwọ̀, wọn kì í pẹ́ já yín tẹ́ bá ti fẹ́ wọlé. Àwọn ọ̀rọ̀ wà tí mo fẹ́ sọ, but I will not be able to go more than now because mo tún ti múra fún ṣòro mi báyìí. Mo dúpẹ́ o, Ajá Simiat, mo dúpẹ́ gidi o. Ajá Minat l'Àbújá, mo dúpẹ́ lọ́wọ́ yín o nípa ti ilé ọdẹ tẹ ní pé ká lọ continue láti máa kọ́. Ẹ ṣé o. Nǹkan tó ọ̀pọ̀lọpọ̀ yín máa ń complain fún ni pé àwọn tẹ́ fowó ránṣẹ́ sí wọn ò jíṣẹ́ ló ṣe sú yín. Iṣẹ́ tẹ́ fi ránṣẹ́ sáwa, àwa máa jẹ́ o. Aláàjì mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ sì fẹ́ ṣe náà, tẹ́ ní pé kì í ṣàní sùúrù. Ilé ọdẹ yẹn, a máa tẹ̀síwájú láti máa kọ́. So poultry wa, farmland wa, kò dìgbà tá a bá bẹ̀rẹ̀ in a big way. We start from a small way, á dẹ̀ di tí gbogbo ayé máa ní káàkiri.
Àwọn Fúlàní àti Fúlàní àti Ìgbò, kò sẹ́ni máa jà wá lógun lágbára Ọlọ́run. But the truth remains, Ogun for Ogun, Lagos for Lagos, Ògbómọ̀ṣọ́ for Ògbómọ̀ṣọ́. That's the truth. Princess Portable, bóyá máa bá yín sọ̀rọ̀ lórí WhatsApp, àbí kẹ́ ẹ lè pè mí lórí 08060683917. Ògùn Adúláwọ̀, ẹjọ́ ẹ lè bá mi type ẹ̀ fún wọn. So kọ́ pè mí sórí ìyẹn, tó bá fẹ́ sọ̀rọ̀, wọ́n lè sọ̀rọ̀. Kò sẹ́ni tó lè wọlé mọ́. Tí n bá ti gbẹ́ nìkan wọlé, ẹlòmíì ò kí ń lè wọlé. Mi ò mọ nǹkan tó máa ń fà á. 08060683917, 08060683917. Ibi tí a ń pè ìkọ́lẹ̀ máa pè sí. Oh God, ẹ máa jẹ́ flag kìíní yìí o. Ẹ̀rẹ̀ mọ̀ pé ẹ̀kọ̀ọ̀kan lèmi máa ń ráyè wá ṣe program o. Ẹ̀kọ̀ọ̀kan tá a bá wá, tá a bá jáde, ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe o. Bàbá Adúláwọ̀, ṣe ẹ ti bá mi type ẹ̀?
Ẹ tún nọ́mbà yín yẹn pè.
080 60 Láre 68, ẹ̀jẹ̀ bá ń pè. 3917. So wọ́n lè pè mí lórí WhatsApp yẹn, wọ́n lè pè mí lórí WhatsApp yẹn. Wọn ò lè wọlé mọ́ báyìí, wọn ò lè wọlé mọ́ báyìí, but tó bá pè mí lórí nọ́mbà yẹn by WhatsApp, ẹ add nọ́mbà yẹn sí WhatsApp. Tẹ bá add nọ́mbà yẹn sí WhatsApp, ẹ lè pè mí síbẹ̀. Nǹkan tẹ bá fẹ́ sọ fún gbogbo ọmọ Yorùbá, ẹ lè sọ. Bàbá Ògùn Adúláwọ̀, ọ̀rọ̀ rẹ o. Kọmọrin Wédọgbọ́n ló ń gist nígbà tó dé níbi tó lọ. Wọ́n lọ fimú fílẹ̀ pé lórí ọ̀rọ̀ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá lọ síbẹ̀ fún àwọn gbé power bank àwọn àti God. But ohun tí wọ́n sọ fún wọn ni pé kó lọ jókòó ara wọn jẹ́ o, pé ọ̀rọ̀ ilẹ̀ yìí ti kọjá ntẹ́nìkan máa dá ṣe. Ọ wá ń yọ sọ fún mi, wọ́n ní à lè yọ eléyìí, eléyìí ti tóbi ju nǹkan tí gbogbo ọmọ Yorùbá ò ní gbọ́ lọ o, torí kò ní dáa ká lọ máa fèsì ara wa nígbà tá a bá sọ pé a ránra wa níṣẹ́, àbí wà táwọn tó bá fẹ́ jáde lọ jáde, kò ní dáa káwọn èèyàn wa lọ máa kọlu ra wọn lórí ẹ̀tanú. Kò sẹ́ni tí ohun tó ṣẹlẹ̀ sí bàbá Sunday Igboho, ohun tó ṣẹlẹ̀ sí wọn yìí, kò sẹ́ni tó máa ṣẹlẹ̀ sí tí inú ẹ̀ máa dùn. Kò sẹ́ni tó máa jẹ́ brọ́dà ẹ̀ àbí àbúrò ẹ̀, àbọ̀rẹ̀ ẹ̀ ló ṣẹlẹ̀ sí tí inú ẹ̀ máa dùn. Nítorí ẹ̀ ń tọ́lọ́run, ó ní ìgbà tí mo fi pariwo fún gbogbo èèyàn pé ìta fi ń sọ pé a fẹ́ máa continue lórí struggle yìí, galagala tí wọ́n fi há bàbá yìí lọ́rùn ló yẹ kí ọ̀pọ̀lọpọ̀ akọ́kọ́ lọ sáré bá ṣe máa yọ. But bàtúndẹ̀ ti àbẹ́ni pé ó ní special interest kan tí mo ní lọ́dọ̀ Ìgbòho, táwọn kọ́dẹ̀ tó lọ́ ń bà mí jẹ́ lọ́dọ̀ wọn pé igbá àwo ìkòkò bàbá ṣàsùn ló jẹ́ kí mi rárá tẹ̀ jẹ́. Mo ní bàbá tèmi o, mo dẹ̀ lọ́gàá tèmi, wòlíì ní mímí ò kì í ṣe jagunjagun. So lọ wọ́dà side bóyá wà níbẹ̀. So wòlíì lèmi o, èmi ò ṣe jagunjagun. So Ọlọ́run dẹ̀ ní mentor mi. I just love the man, but bàtúndẹ̀ ti di pé àpótí ẹ̀rí, ó dà pé wọn náà ti lọ múlẹ̀ àpótí ẹ̀rí, wọn náà ti nánú owó tán lọ́nà àpótí ẹ̀rí, wọn náà ti ṣe ní kan lọ́dọ̀ gbòó. Mo ní I love that man, he's my model, he's my mentor, I love him and forever I will love him. Mi ò ní wo pé wọ́n tì wọ́n sí mi, sọ̀rọ̀ sí mi pẹ̀lú bínú. Ẹni tó bá bínú, kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ àti yanjú ẹ̀, but I still love him. I don't know, anybody can do mistake, but what is the way forward? Ká forgive ara wa, ká dẹ̀ go ahead. Iṣẹ́ tó dẹ̀ ṣe kò lóhùn ṣe mọ́. So ọlẹ́niyẹn wọn náà, àwọn èèyàn tó wọ̀n ní wọ́n tó 16 láwọn tọ́pọ̀lọpọ̀ ò mọ̀, tọ́ọ̀dẹ̀ rẹ́dì láti jẹ́ kí anybody mọ̀ wọ́n torí ìwọ̀sí náà ni, because àwọn bàbá máa ń sọ̀rọ̀, wọ́n á ní ọ̀run pé wọ́n á ní pé ọ̀run súnmọ́lẹ̀ tẹ́lẹ̀, pé ọ̀run ó súnmọ́lẹ̀ tẹ́lẹ̀, pé ṣùgbọ́n gbà tó yá, tí àwọn adarí oorun bá ti jẹun tán, wọ́n á lọ máa ṣanwọ́, wọ́n á lọ máa fi òfurufú, fi ṣọwọ́. Wọ́n ní pé ìtàn bàbá wa ní o.
Wà pẹ̀lú ìmọ̀ gbọ́
Tí wọ́n bá ti jẹun tán, wọ́n wá lọ mú ìyàwó. Tọkọ bá ti jáde, ìyàwó àní yes, òun ti jẹun tán, òun ti yó. Á wá lọ mú òfurufú funfun tó wà nínú òfurufú yẹn, á máa fi ṣe handkerchief. Màmá mi, ẹ káàbọ̀ mà. Ẹ ṣeun, ẹ ṣeun gan tẹ́ pè sórí bíi ẹ ọ̀dà. Ṣé kí n gbé yín sí speaker? Ṣé kí n gbé yín sí speaker kí gbogbo ọmọ Yorùbá gbọ́ yín ni, àbí personal thing lẹ fẹ́ sọ? Ok, màá gbé sí speaker sí. Yá, mo ti fi yín sí on, gbogbo ọmọ Yorùbá ń gbọ́ yín báyìí.
Ẹ kú ẹ kú sí ọpọlọ.
Yes ma.
Ọpọlọ yóò ní dọ́gba sà.
Àmì àṣẹ.
Mo kí ọgbọ́n ewé dọ́gbọ́n.
Wọn kì í mọ́mì kì í.
Ẹ ra ma ọ́.
Ẹ ra sà.
Yes ma.
Ẹ kú.
Yes ma.
Ẹ kúkú lè dáná sà.
Yes ma.
Yes sà. Tí a bá délẹ̀ lórí náà, a ò ní fi ẹnì kankan wá ṣàwátì.
Àmì àṣẹ nìyẹn.
Àmì àṣẹ.
Gbogbo orí tó jẹ́ tó jẹ́ ìyá ìgbẹ̀wọ̀ náà ló máa jẹ́ wẹ̀.
Àmì àṣẹ.
Àmì àṣẹ.
Àtẹni dá sí báyìí àtẹni tí ò dá sí kò matter. Kò matter. Ṣe rí nǹkan tó ní kò máa sọ. Èkíní, àwọn tí ẹ wá fún wa ní feedback wọn.
Bẹ́ẹ̀ni.
Ohun tó lè jẹ́ kí n fi taratara sọ ọ̀rọ̀ nínú ni pé mo nígbàgbọ́ pé wọn ò ń ṣe social media person.
Ẹ àwọn yẹn ò kì í ṣe ẹni tó máa wá sórí afẹ́fẹ́ wá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọn kì í jáde sí gbòòrò, gbogbo wọn inú àbà, inú àbà, inú àbà lọ́wà bọ̀tọ́ bá délẹ̀, àwọn ilé wọ́n fẹ́ jáde o. Tó bá dé sí, wọ́n fẹ́ jáde.
Ẹ má worry, nítorí ẹni ṣọ́ọ̀bù ẹ̀ gbọ́ bí tí mò ń lọ, ẹ má worry sà. Nǹkan tí mò ń try láti sọ ni pé mo mọ̀ pé wọ́n ṣì ń social media débi tá a máa bí wọ́n pé ṣé wọn current. Tó bá tó wá tó current, èèyàn tó yẹ kí èèyàn tún bí wọ́n pé à agbègbè ni èmi ti máa ń gbọ́ àwọn ọ̀rọ̀ tí
Gbogbo adúláwọ̀, ṣe ń gbọ́ nǹkan tí màmá yìí sọ?
Mo ń gbọ́ wọn, mo ń gbọ́ wọn.
Ok.
But the problem is that wọn ò láǹfààní, wọn ò tí ì tó bẹ́ẹ̀ láti sọ pé àwọn fẹ́ gbọ́ gbogbo fún program lórí platform kọ̀ọ̀kan. Ibi tí ìṣòro yìí bẹ̀rẹ̀ gangan kò ju pé bóyá kẹlòmíì sáré wọ platform ẹnìkan sì, ọ̀rọ̀ tó bá ti bá tó ti rí pé ọ̀rọ̀ tó yẹ pé kìíní òun ló máa cut, either kó cut ẹ̀, kó gbé fóònù kó sáré record ẹ̀, ọ̀rọ̀ kó kọ̀ gbé sí brain lásán, òun ló máa sọ káàkiri. Ibi tí ẹni yẹn tó ti ń bọ́rọ̀ bọ̀ kò mọ́, kò dẹ̀ tún ní dúró kó tún gbọ́bi tó tún máa land ọ̀rọ̀ sí. Gbogbo ìṣòro ta ní nínú movement yìí lèmi ń fún yín ní point ẹ̀ ní kọ̀ọ̀kan. Ìyẹn mo ṣe ní ẹ̀yẹ ẹgbẹ́ tẹ ní sùúrù fún mi pé tẹ bá farabalẹ̀ pẹ̀lú mi, àwọn ọ̀rọ̀ mi ó máa yé yín dáadáa sà.
Mo ti dákẹ́ mà, mo ti dákẹ́ mà, ẹ máa sọ̀rọ̀ yín lọ, mo ti dákẹ́.
Yes sir. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé etí tó bá ya Onítìrí láti day one, torí bẹ́ẹ̀ ṣé ń wò mí, mo ti sọ rí lórí ètò yín náà wípé èmi ò tẹ̀lé èèyàn o. Ilẹ̀ òmìnira mi ló jẹ mí lógún fún mi àti ìran mi àti ìran mi tó dẹ̀ tún ṣì ń bọ̀ ló jẹ mí lógún o. Kì í ṣe pé bóyá ẹnìkan ló kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹnìkan wá bá ẹnìkan last. Gbogbo ẹ̀dá tó bá nígbàgbọ́ wípé ibi tí Ọlọ́run bá ń lọ ló ń lọ, àmọ́ gbogbo ọ̀nà tọ́lọ́run bá máa gbà, kò tí ì sí wòlíì náà, kò tí ì sí adáhunṣe náà tó máa ní ó fi wọ̀n, àmọ́ fìrífìrí fìrífìrí ó possible kẹ́ni tó bá ń fẹ́ Ọlọ́run kó máa rí fìrífìrí.
Bẹ́ẹ̀ ni, fìrífìrí láàrin yìí àti ẹ̀rí nǹkan kan ní tó bá wọn Ọlọ́run kárí la rí, àárí anything, àárí nádà.
So fìrífìrí lásán lórí Nínú ìjọba rí tó kà sí wa létí ní Báìbù, fìrífìrí lásán lórí ojú ẹ̀fọ́. Kàmú àṣìṣe sọ pé àwa ta ti wá kó tó ẹgbẹ́ gbogbo láti inú orí wa dátẹ̀lé ẹsẹ̀ wa, ẹ̀ṣẹ̀ ní.
A ti tara bẹ̀ ṣẹ̀.
Ẹ̀ṣẹ̀ lọ wa, inú ẹ̀ṣẹ̀ lọ bí wa sí, omi ẹ̀ṣẹ̀ ni wọ́n fi rọ oníkálukú wa. Láwọn tó tẹ̀ sì jẹ́ ní mímọ́ nígbà náà lọ́hùn tó lóun fẹ́ rí Ọlọ́run, ọdún fọ́jú lónìí. Ibo ni mò ń lọ sà? Ṣe rí gbogbo ẹ̀dá tí ò bá ti nígbàgbọ́ nínú àṣẹ̀dá ẹ̀, ọmọ ìṣòro bá gbò àwọn tẹ̀lé pọ̀ jù nínú ilé ayé yìí. Nítorí tó bá yẹ pé àwọn tí wọ́n lọ ń yagbá sí, tó lọ ń yagbá sọ́tọ̀, because ṣe rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá à ń dárúkọ yìí, èmi tí mò ń bá yín sọ, mo correct òdì kan, mo ti sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ yìí náà rí ìpè I'm among of the foundation fún afẹ́gbà òmìnira ní diaspora. Whatever donkey years báwọn bàbá àbúyá àwọn kó bá sọ pé wọ́n ti wà lẹ́nu ẹ̀, èmi ò bí ayé gbọ́, àárín ara wọn náà ló ń lọ. Àwọn tó bá dẹ̀ tó súnmọ́ wọn náà ṣá o, ó lè gbọ́ o, I don't know. So mi kì í kọjá yìí, mi kì í sọ̀rọ̀ wọn ni wọ́n pé kí ni mò ń try láti sọ nídìí. Mo ń pè é o, mo ń pè é, kò dáhùn ọmọ mi, mo dúpẹ́ sí. Fine, àwọn media wọn tí gbígbà yẹn. Ó dà pé second interview tí bàbá tó wá grant tó tún repeat ọ̀rọ̀ yẹn, ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí wọ ìkọ̀kọ̀ náà àwọn media lára pé ah, ok, ó dà pé àwọn rí táwọn máa fi ṣe gbogbo, àwọn ti rí nǹkan táwọn máa fi jókòó tó bí mi ṣe máa ibi tí mi kàn tí wọ́n sí nìyẹn. Àwọn ti rí nǹkan táwọn máa fi, àwọn ti rọ́jà táwọn fẹ́ pàtẹ tó ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́ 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 nìyẹn tí wọ́n fẹ́ kínní ìlójú. Àtàwọn tó lọ bá ní abúlé àti àwa táwa ní gbangba, tá tẹ̀ sí ń gbọ́ kíní, tá sì ń gbọ́ bó ṣe ń lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àti èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí níwájú gbogbo wa àti Ọlọ́run ọba tó dá wa, ẹ jọ, ṣé àwọn mẹ́tẹ̀ẹ̀ta, èwo ló ti bọ́ síta nínú wọn tó ní pàtó nǹkan tí lágbájá ṣe fún mi rèé? Tàbí pẹ̀lú mọ́, wọ́n ń jà, wọ́n ń jà, wọ́n ń jà, wọ́n ń jà. Fine, ìgbà tí ìyá Onítìrí tó declare for the first time, bàbá bọ́ síta, kì í ṣe jọ́ tó kú gangan. Mo mọ̀ pé wọ́n máa lọ foríkorí náà ló máa fa ìbọ́ síta yẹn wípé à ẹ ẹ ṣe ṣé declare ní àbí reclaim àbí ìwòtẹ́ ló tẹ kọ́kọ́ first, the first thing tí ìyá yẹn kọ́kọ́ ṣe, bàbá bọ́ síta, wọ́n debunk ẹ̀. Yes, agbára mú agbára wa bọ́ sí ọ̀dọ̀ àwọn pàtẹ́pàtẹ́ táwa tí wọ́n ń wí yìí dáadáa. Àti before then, àwọn boys tó padà ti lọ darapọ̀ títí mọ́ Lady K, àwọn náà wọ́n ṣe meeting kan, wọ́n gbéra wọn sórí TV náà wípé àwọn fún olóyè, àwọn fún Onítìrí àti bàbá, àwọn fún wọn ní, is it 7 days or?
7 days, 7 days.
Mo kàn ń sọ fún mo kàn mú ọmọ tí mo rárá gé kéékèèké bẹ́ẹ̀ yẹn láwọn àwọn ọ̀rọ̀ tí mi rí pé ó nítumọ̀ tí àwọn èèyàn tó bá ń nínú ọ̀rọ̀ mi, mo sì pé ó ṣeé ṣe kó tó help ni mo ṣe wà first láti wọlé. So tó wọ́n sọ wípé kí ọba ti dáhùn lóhùn, àwọn ní what next to do, wọ́n sọ ní.
Òótọ́ ni, mo dẹ̀ sọ pé nkíní yẹn pẹ̀lú nǹkan tó prompt many of them tí wọ́n fi padà, tó fi sọ nǹkan kan mọ́, toró sọ àwọn náà ni.
Exactly, next to do wọn náà lẹ́rí tó ṣe yẹn. Lórí sókè ìyẹn sà. Kí ni mo fẹ́ fàyọ ní fọ́ bí bàbá ṣe wá bọ́ta tó debunk, ìyá yẹn ṣẹ̀ṣẹ̀ wá rí pé nígbà pé jésù ìlọ́bì ṣeré ṣeré o, I need to sọ̀rọ̀ ẹnu mi jáde fún àwọn ọmọ Yorùbá táwọn bá jẹ́, nítorí láti dé wọn tí ìyá yẹn ti bọ́ síta, ìyá ti ń jẹ́ kó yé wa pé àwa aráàlú, àwa tó rí ń ta, àwa làwọn ní ń bá sọ̀rọ̀. Ìyá náà ò ṣẹgbẹ́, òun ò dẹ̀ ní ṣẹgbẹ́. Ìyá dẹ̀ ń sọ pé kò síbi tí pé lóòótọ́ stylish àtúndàbá pé à ṣé ẹ fi pé ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́ kẹsì gbé kọ́ náà for the meanwhile, ká fi rí bí ojútùú nǹkan tí a fẹ́ máa ṣe. Ìyá yẹn dẹ̀ ń sọ, ó ń là, ó ní fine, ó ní adult ni wọ́n, despite pé wọ́n tó wá jẹ́ bàbá sóhun, òun ò lè là lé wọn lọ́wọ́, so wọ́n mọ best fúnra wọn, which is gẹ́gẹ́ bá ṣe sọ nípa tolóyè náà nìyẹn, wípé àwọn ò lè force èèyàn láéláé, àwọn ò tẹ̀ ń ṣẹ̀dá tó tún ṣe bẹ́ẹ̀. So
Love and like, thank you. Ẹ̀yin tẹ̀ ń tẹ love and like, thank you, ẹ ṣé o. Ẹ jẹ́ kó flag wa, ẹ ṣé o. Ẹ má sọ yín lọ, princess.
Alákọ̀wé ni bàbá, alákọ̀wé níyà. Gbogbo alákọ̀wé náà kì í fẹ́nu sọ̀rọ̀. Tó bá ti sọ̀rọ̀ ní ṣókí, ó máa ń yí wọn. So èyí tó bá fẹ́ ṣe níbẹ̀ lọ sí. So ìyá yẹn kọ̀ bọ̀ ara brief ní ìyá òfìdí kankan force bàbá pé kọ́ kúrò nínú ẹgbẹ́. Still náà, ìyá yẹn dẹ̀ ń bá ṣẹ́ yẹn lọ. Ìyá dẹ̀ ìgbà tí ìyá dẹ̀ fẹ́ jábọ̀ fún bàbá, ọ̀pẹ bàbá ìpèsè yìí nìkan lè wà ń bẹ̀. Bàbá lies that point that nìkan mo wà ń bẹ̀, which is àwọn nìkan kọ́ ló wà ń bẹ̀. So the woman tell bàbá nǹkan tó bá bọ̀ kí tó lọ.
Láì mọ̀ pé àwọn tó ń gbọ́rọ̀ pọ̀.
Oníkálukú ló fẹ́ sáré máa gbé nǹkan pé ẹnu mi ní bóyá ẹnu mi ní kọ́ ti kọ́kọ́ gbọ́rọ̀ ni mo ṣe ń pe gbogbo most of them, they are sọ pé wọ́n ń ṣe wọ́n ń jàjàǹgbara tó lọ ń fi jàjàǹgbara fi tẹ́wọ́ lọ sí platform. All of them, they are selling their own market. Mo fi pé bóyá ẹ̀ ń get point mi. Okay.
Ọ̀rọ̀ lẹ́ ń sọ mà.
Bàbá ṣe lákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ yẹn, ìyá yẹn ò fi ṣèbínú, ó ní àbàbà nǹkan báyìí báyìí tí mo sọ fún yín, mo gbọ́ náà pé àwọn tó yìí ń bá sọ̀rọ̀ yìí, ẹ̀yin náà, in fact, pẹ̀lú nǹkan tí mo bá yín sọ yẹn, ẹ rí pé nǹkan tó yẹ ká máa ṣe lábẹ́lẹ̀ náà ni. Èyí tó bá yẹ kí àwọn aráàlú yìí gbọ́ wá gbọ́, ó di dandan pé ká máa jábọ̀ fún wọn. Bẹ̀tì tó bá yẹ ká ṣe fi pamọ́ tó gbà tí yẹ kán yìí gbọ́, àyè fi pamọ́. So woman yẹn tún manage, ó tún sọ nǹkan míì fún wọn, ó tún leak. Ìyẹn jẹ́ number one, nítorí wọ́n ní wọ́n ń jà, wọ́n ń jà, wọ́n ń jà, wọ́n ní wọ́n ìgbà ìyá kan lọ bá bàbá. The major point is that ìyá wa sọ ní gbogbo àgbáyé fún wa wípé gbogbo àwọn èèyàn òjò àwọn kì í ṣe àwọn pé alátiṣe ló yẹ kó má ti ṣe ara ẹ̀ láàrin yẹn, wípé torí àyèmọye nǹkan míì ló ti come up táwọn dẹ̀ sí pé bàbá káwọn tún sọ fún wọn mọ́. Ìyá yẹn ń parọ́, ìyá yẹn jẹ́wọ́ tiẹ̀ ní public. Ìyá wa ní the problem is that ìyẹn nígbà tí ó ti di pé eléèbó ti bẹ̀rẹ̀ sí ń dé o. Ìyá yìí kì í ṣe pé bóyá ìyá yìí ready láti fẹ́ sọ nǹkan kan tó bá ń wà láàrin wọn o. The woman is a very, very mature, mature lady. I'm not sorry to say lady, I'm sorry. Bóyá inú ìlú tí mò ń gbé, you always call obìnrin lady.
Bẹ́yìn ẹ̀yin ìyá girama wa lọ́hùn, bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn, sọ ẹ má wòrí, ẹ má sọ̀rọ̀ yín lọ, ó ti yé mi.
Ẹ̀yà tó máa understand pé that is mi fi lè sọ pé.
Bẹ́ẹ̀ni.
So ìyá yẹn wá ń sọ pé ìyẹn ò ń ṣe big deal o.
Ẹ má sọ̀rọ̀ yín lọ mà.
But the bottom line tí ìyá fi wù pé má tẹ̀jẹ̀ má jẹ́ bọ́dà ara mi láti máa fi nǹkan lọ bàbá pàápàá ọ̀tẹ̀ bá tún sọ ni pé wọ́n ní meeting kan tó pe àwọn sí, wọ́n ti pa àwọn sí meeting yẹn rí tó ń sọ̀rọ̀ plan B. Lóòótọ́ wọ́n ti sọ̀rọ̀ ẹgbẹ́, àwọn ní sorry, àwọn ò ní interest ẹgbẹ́ láti ṣe àwọn nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Tó bá yẹ pé nation la fẹ́ lóòótọ́ lóòótọ́ la fẹ́ gba nation, nothing like ẹgbẹ́. Gbogbo ìgbà yẹn lẹ máa gbọ́ tí kò máa sọ pé elephant ní nation ní gbígbà kóníkálukú kó jù, which is ọ̀rọ̀ ẹ̀ dẹ̀, ọ̀rọ̀ ẹ̀ make sense lóòótọ́. Ó dẹ̀ pẹ̀lú nǹkan tèmi náà yìí máa yìí fi ká ọ̀rọ̀ mi yìí náà ní ẹsẹ̀ lò, which is mo dẹ̀ ti sọ rí náà lórí ètò yín wípé elephant ni, ẹ má gùn lórí ọ̀rọ̀ anybody. If you are truly sent to your family, to your generation, do what you can do and leave the rest.
Princess, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ṣé bẹ́ẹ̀ ṣe rí báwa ṣe ń ṣe program wa yìí, ṣé ó jọ pé ẹnìkan ló rán wa ní nǹkan tá à ń ṣe? Ṣé ẹ lọ wo program mi láti jọ tí mo ti ń ṣe, ṣé ó jọ pé, mummy, ẹ jọ̀ọ́ mà, ṣé ó jọ pé program tí àwa ń ṣe lọ́dọ̀ wa, ṣé ó jọ pé bóyá mo gùn sẹ́yìn Ìgbòho àbí mo gùn sẹ́yìn Màmá Onítìrí? Àhẹn, ẹ ṣe, ẹ má sọ yín lọ mà.
Okay. So kí ni ìyá wa sọ pé èdè plan B lákọ̀ọ́kọ́, àwọn dáhùn níbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ lóòótọ́ pé nothing like plan B, wípé bóyá lẹ mọ nǹkan tí àwọn pípù yìí ni wọ́n nílẹ̀ fún wa.
Ṣùgbọ́n ọ̀nà láti ń rí tán ṣe.
Wípé gbogbo ohun tá à ń rí yẹn, wípé ràlẹ̀ràlẹ̀ ni o, wípé wọn ò fi ojú rí kankan wò wá láti bíbá síbẹ̀ yẹn tó ìtọ́ dẹ̀ nílẹ̀ fún wa, tó tí ìyá yẹn sọ pé tóun mọ̀, òun mọ̀, òun mọ̀ ni, òun mọ̀ ni.
Ṣèwọ́ ti jọ wà tipẹ́, ó ti mọ everything tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. Àwọn ti pẹ́, màmá yìí ń ṣọmọdé.
Láti padà rí yẹn.
Sample ẹ̀ náà láti ń rí i nà.
Àti sáàpù láti ń fi mọ̀ wá láti December bí kàṣàpè ní December ṣá tó ti bẹ̀rẹ̀ pẹ̀lú wa. Tó ẹ pé wọ́n máa sọ pé òun ti ní kọ́tún wálẹ̀ kan fún yẹ kẹ́ máa náwó ẹ ti àwọn kan máa níwọ̀n tí gbàṣẹ á sọ gbogbo ẹ̀. Ṣé dèní lẹ́nìí, ṣé bẹ́ẹ̀ ṣe wà yẹn sà, ṣe ẹ ti wọ báǹkì tẹ̀tẹ̀ owó yín tẹ̀ fi síbẹ̀, ẹ ti rí gbàjáde náà ní rọrùn lóòótọ́.
Wàhálà gidi wà ń bẹ̀ o, wàhálà gidi wà ń bẹ̀ o. Kútọ́nu láti lọ ń rówó gbà báyìí o. Kútọ́nu tí wọ́n fẹ́ fún mi lówó sí ẹ ṣe sàkáǹtì mi ní Kútọ́nu ni o. Gbogbo owó tó wà ní báǹkì, gbèsè ọ ti kó bá wa gan o. Security salary àwọn security bíi 70,000 ló ti yá kélekèlé báyìí, tá a ti ń send oní 15, oní 20, oní 30 tó máa há tí ànírígbà. Ìbòmí à withdraw owó, bóyá àwọn POS ló jalè, bóyá àwọn báǹkì ló ń jalè, àti ní oní 30 àti lóní 20 tó máa ní decline, wọ́n dẹ̀ ti yọ owó lákàntì. Wọ́n ti bà nǹkan jẹ́. Ẹ ṣàánú wa, ẹ gbà wá o. Wọ́n ti bà nǹkan jẹ́ o.
Ara mi tí wàá lọ gan nìyẹn. Wípé ìṣẹ́rí ibi tọ́rọ̀ dé, àwa tá a wà lókèrè, ẹ má lè kó wọ́n lè wò pé bóyá bẹ́ẹ̀ náà ni ìlú onílùú yóò wá takú sí.
Irọ́ wa, irọ́ o, kì í ṣọ̀dọ̀ tiwa.
Ìlú onílùú òru sì fáwọn dúdú kankan rárá rárá, because kì í ṣe pé bóyá àwọn náà fẹ́ wa ní ìlú wọn, wọn kọ́ ọ̀ ní ṣọ́ọ̀ṣì ni.
Ọmọ ọlọ́mọ ń dàbí ọmọ ẹni, ìyá oníyàwó ń dàbí màá ṣe ìyá, máa ṣe bàbá, kì í dàbí bàbá tó bí ni lọ́mọ.
Exactly, sir. So anyway, nítorí mo nídìí láti sọ point, àwọn point ìyá tẹ́mi, nítorí ìyá nìkan ló ń bọ́ síta ló ń sọ tẹnu ẹ̀, because ẹ̀yin kan, àwọn kan wà, wọ́n jókòó. For me, wọ́n so stupid débi pé ṣé bẹ́ẹ̀ ló ṣe rọrùn
láti máa parọ́.
Lẹ́nu àwọn ètò kẹ̀lẹ̀ bẹ̀rẹ̀ sí sọ pé wọ́n ń jà, wọ́n ń jà, wọ́n ń jà. Ẹjọ́ ọ̀dọ̀ àwọn ń jà, kí ni nǹkan pàtó tó ṣe ẹ̀yin tẹ́ ń sọ pé tó ẹgbẹ́ yìí lẹ pé wọ́n ń jà, wọ́n jà lórí kí ni ohun tó ń jà lé lórí? Ọkọ ara wọn lọ́gbà ni, ọmọ ara wọn ni wọ́n tẹ̀ mọ́lẹ̀ pa ni. Kí ni nǹkan náà gbogbogbogbogbogbogbò? Ókè.
Ṣé ẹ̀yin fẹ́ sọ̀rọ̀ sí i àbí kò tí ì rí?
Tó ń sọ tiẹ̀ timing that number tó ń jábọ̀, tó ń jábọ̀, tó bá lọ, tó bá bọ̀, á jẹ, tó bá lọ, tó bá bọ̀, á tún kó tó di pé ó tẹ̀sán mọ́ kínní. Ẹ ìyá yìí ò béèrè rárá rà lórí ètò. Ó béèrè tó ẹ̀mẹ́ta pé ẹ jọ̀ọ́ o, ẹ̀yin tí òun ṣiṣẹ́ fún, ṣé ẹ fọwọ́ sí kóun sì máa báṣẹ́ lọ? Pé tẹ bá sọ pé ẹ ti wà òkè, wípé ẹ wà òkè, wípé by me I'm okay o, ṣé ìyá yìí wà òkè lóòótọ́ ni? Ẹ jọ̀ọ́, irú ẹ̀ kẹta wo lè bí lè pa? Irú karùn-ún ẹ wo pàápàá lè bí lè pa? Kàbá ní ká dálẹ̀ ká tó ṣà, ká má sọ nípa ọkọ tó fẹ́ nílé tó ń fún ara ẹ̀ ti jáde.
Àwọn èèyàn dẹ̀ máa ń type, àwọn èèyàn máa ń type sójú screen tó pọ̀ pé, ah, ẹ máa bá ṣe yín lọ, ẹ máa bá ṣe yín lọ, because yes, wọ́n ní kó máa bá ṣe wọn lọ, because àwọn nìkan ló rí, àwọn nìkan ló ń gbọ́rọ̀ lẹ́nu wọn, àwọn nìkan ló jẹ́ pé tó bá lọ, tó bá dé. Wọ́n ṣe sọ pé òun kó tó sọ jáde. Ẹjọ́ sà, ẹ máa dé o. Mo lè ẹ̀yin gan gbọ́dọ̀ mo rí pé ẹ̀ ń wò mí, tẹ̀ ń gbọ́ mi dáadáa, ẹ máa dé o. Tí ìyá yẹn bá fi tó bá fi ń báyọ̀ ọjà, ẹ máa bá mi dé o. Ok, fine. Bàbá, ẹ jẹ́ kí n wá padà síbi títí bọ̀. Bàbá wá dì, bàbá debunk, bàbá bọ́ síta. Wọ́n ní ilé ìmàdẹ̀ tún ga, àwọn ìmàdẹ̀ tún wé ilé ìrí o. Wọ́n ní Onítìrí ní òun ti ṣé reclaim lọ ṣe níjọ́ náà ni. Bàbá debunk, ẹ má kọ́ má dàbí tó lọ́pọ̀lọ́ rú. Bàbá debunk wípé ọ̀hún tó ní tìrì reclaim, tó ní tìrì reclaim ní tìrì
Ẹ má yẹ kó jìnnà síbi tí voice
Ẹ jọ, tá bá sọ pé tí talẹni tó kọ́kọ́ gbé ọwọ́ pé tá bá wá fẹ́ pè níjà, talẹni tó kọ́kọ́ gbé ọwọ́ yẹn? Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ̀yin ní làákàyè, ẹ má bò mí o. Ọ̀rọ̀ tí à ń sọ ìṣe mọ́ pé ọ̀rọ̀ pé oníkàkú ń bọ́ sórí afẹ́fẹ́, nǹkan tó sọ sórí afẹ́fẹ́, òun lèmi sọ̀rọ̀ lé lórí o. Òun náà dẹ̀lẹ́dẹ̀ ń gbọ́ o. Ṣẹ́ni pé mi ò sọ pé bí ẹnì kọ̀ọ̀kan pè mí sí kọ̀rọ̀ àbí ẹ mo kàn sùn, mo jí, mo kàn wá ronú, mo gbọ́rọ̀ kalẹ̀.
Ẹlẹ́wà ń bẹ̀ láti foundation ẹni ẹ pẹ̀ láwọn tó lọ pé bàbá Akíntóyè ní London. Mo mi ò gbàgbé ọ̀rọ̀ tẹ́ sọ. Ẹ kì í ṣàjèjì ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tẹ́ ń sọ. Ṣe rí ẹni tó bá kọ́kọ́ lọ sí police station ló fẹ́ kí gbogbo ará ayé gbọ́ nǹkan táwọn sì ti lè fi jó o. Ah, so òwe lèmi máa pa o.
Bàbá òwe.
Along the line, ẹni tí ẹni complainer ó lè padà tún jẹ̀bi ìgbà tó bá fi gbẹ́jọ́ ẹnu ẹni tó bá complain tó investigate.
Bẹ́ẹ̀ni. Tó bá rí pé nǹkan tó ṣe ò dáa. Bẹ́ẹ̀ni.
Ṣe mo bẹ́ẹ̀ sà?
Bẹ́ẹ̀ni mà.
Ok.
Kí wọ́n bá wọn sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ ẹ.
Mọ́mì.
Bàbá ti padà jẹ́ kó mọ̀ pé yes.
Mọ́mì.
Àwọn àti ìyá Onítìrí sá.
Ẹ má bínú mà, ẹ jọ̀ọ́. Nínú àwọn ọ̀rọ̀ tẹ́ sọ pé má bàa gbàgbé ni mo fẹ́ sáré jẹ́ point kan bẹ̀ mà, ẹ má bínú.
No problem. No problem.
Ṣé ẹ rí lórí ọ̀rọ̀ tí ẹ béèrè wípé kí làwọn èèyàn rí tán fi ní màmá wa Onítìrí pẹ̀lú bàbá wa Sunday Igboho ń jà àti bàbá Akíntóyè? Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo mọ̀ pé bàbá wa Sunday Igboho náà máa padà rí i. Èmi ò ní parọ́, mo lè fẹ́ lálẹ́ Yorùbá búra lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Nǹkan tí bàbá Sunday, nǹkan tí olóyè gangan sọ fún àwa, fún wa ní ọ̀dọ̀ wọn lèmi fẹ́ sọ fún yín, ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ kọ́ mo lè sọ tán ní ọ̀dọ̀ wọn. Kì í mo lọ síbẹ̀ ni. Ṣé ẹ gbọ́ mi mà? Wọ́n ní tó bá débi ṣúṣu rọ̀ máa ń là ká sọ òdodo ọ̀rọ̀, ibi tó bá sọ sí kọ́ ló máa kú sí. Ṣé ẹ gbọ́ mi? Èmi kọ́ ni mo sọ, nǹkan tí wọ́n sọ lèmi fẹ́ sọ jáde, lèmi fẹ́ gbọ́ mi yìí. Ṣé ń gbọ́dọ̀ mi mà?
Ẹ má torí mo wà fọ́ọ̀tì láti máa ṣe ni láti bíríkì oúnjẹ tó padà ń tutù.
Ìgbà Ok.
Mo ti ń gbọ́rọ̀ àwo, àwa náà fẹ́ kọ́
Ok, àwa ní ibùkún èmi gan mo ṣe wà lórí movement, mo ń lọ bí kan.
Ẹ má yẹ ká lò ju 10 minutes
Ẹ jẹ́ kí n rọ aṣọ́ọ̀tì ọ̀rọ̀ yẹn. Bàbá sọ fún wa pé ìyá kan ń pe àwọn o, nígbà tí a lò tí mo lọ sọ́dọ̀ pé bọ́n ṣe explain fún mi tí mo sọ fún yìí o, màmá kan ń pe àwọn ìyẹn àmọ́ Onítìrí pé but first note màmá yìí máa ń fún àwọn pé but àwọn ò ríra sójú rí. Ẹ máa gbọ́ point mi o. Àwọn ò ríra sójú rí, gbọ́kàn máa ń fún àwọn ní first note ni pé ọ̀rọ̀ ẹ bọ́n ṣe ń ṣe pẹ̀lú tàwọn pé ọ̀rọ̀ wọn ọ̀yọ́ ìyá wọn pé sometimes àwọn kì í gbọ́ first note yẹn, pé wọ́n tún máa ṣe, wọ́n ní àwọn fẹ́ ṣe kí wọ́n fẹ́ ṣe ń gbà yẹn àjọ lórí náà tí wọ́n ní wọ́n náà àwọn agbẹ̀rẹ̀ sí fáwọn ní Badagry side.
Ẹ̀yin má ṣàbàtà.
Ṣẹ́gẹ́tì nísìn, wọ́n ní bàbá wa Sunday Igboho máa wá sí Nàìjíríà pé but màmá tí dáa máa gbalẹ̀ fún wọn ní Badagry, pé wọ́n máa dé síbẹ̀ ní alẹ́ bó bá di ìdájí, so àwọn Nàìjíríà, àwọn Yorùbá la máa kọ́ láti máa pàdé wọn bẹ̀ láti ṣe kíní kan kíní kan. Bàbá sáré explain gbogbo àwọn nǹkan yẹn fún wa. Ah, ah, bàbá kò sí bí èèyàn ṣe máa sọ pé òun follow movement yìí, bó ṣe wù kó jẹ́, orí ọ̀fẹ́ wà.
anybody, ẹ ìgbéra yín pamọ́ láti wá wá sí ìbàyìí. Kí lèmi jẹ́? Ẹ gbà ẹ fún wa lórí ọ̀fẹ́ láì jẹ́ ká rí i. Kí ló wá dé tó jẹ́ pé àwọn tó ju àwa lọ, tó jẹ́ gbọ́ fún wa, tó jẹ́ bá fún wa? Ẹ lóòótọ́, àwọn ìgbọ̀n máa ń gbẹ́, wọ́n máa ń pè pé ẹni tó wà nígbọ̀n kò sẹ́ni tó sì bẹ́ẹ̀ o, òdodo ọ̀rọ̀ ni o. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ń sọ pé òun sunkún yàn tí ó jẹ́ òun lásán nìyàn ń gbọ́, tí ẹ dẹ̀ rí pé gbogbo nǹkan tẹ̀sán ẹ̀kọ́ lórí reply yìí, ó yẹ kẹ́mọ̀ kò ní bá. Bàbá Ìgbòho láwọn sọ fún màmá pé káwọn jẹ́ káwọn ríra sójú.
Wọ́n ní wọn ò lè ríra. Ọ̀rọ̀ tẹ́ Ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn ló ń dùn gbogbo àwọn tó ń sọ̀rọ̀.
Àná sọ bẹ́ẹ̀ ńgbà yẹn. Àní nǹkan tí a bá sọ nígbà lèmi sọ yìí.
Ẹ wọ́n ní káyé sọ yẹn.
Ẹ mo rí sọ fún èmi sọ fún nǹkan tó sọ ni tó fi mú nǹkan tẹ́bi sọ pé kọ́ sẹ́tù ọ̀rọ̀ tó bá wà láàrin wọn kó parí, tí mo fi sọ pé kí màmá kó yọjú sí bàbá yìí.
Ok, pé wọn ò jà.
Ẹ pé kò ń ṣe ọ̀rọ̀ pé wọ́n ń jà ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ pé bàbá wa Sunday Igboho lóun ò rí màmá sójú rí. Pé báwọn ló ṣe wáyé pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wọn máa ṣe fáwọn ọmọ wọn rí.
Wọ́n dẹ̀ tún yọ fọ́tò, kí ló ń pè, fídíò bíi tí Mr. Kọ́lá Abíọ́lá ti ń sọ wípé kọ́ lọ pa wọn dànù.
Yes, ibi tí Kọ́lá Abíọ́lá sọ pé Sunday Igboho kẹ̀ ó yẹ kó lọ pàdánù ní gbogbo ẹ mọ̀ àwọn ọ̀rọ̀ pọ̀ gbogbo ẹ̀kọ́ mo lè sọ.
Pé gbogbo
Ẹ ti gbọ́ òun lẹ́nu sọ pé bóyá anybody bá Sunday, bàbá Sunday Igboho múlẹ̀, ọ̀rọ̀ múlẹ̀ kọ́ ilé yìí o. Èmi ò bá bàbá Sunday Igboho múlẹ̀, mi ì múlẹ̀ fẹ́dà kankan o. Èmi dúró fúnlẹ̀ Yorùbá ni.
So pé nǹkan tí bàbá yẹn náà ń claim.
Ṣé gbọ́?
Bàbá yẹn náà jẹ̀bi.
Nǹkan tí ẹ̀ bá yẹn claim kì í pọ̀ nǹkan jẹ̀bi.
Kò dẹ̀ bá màmá jà.
Kì í ṣe pé wọ́n bú àwọn múlẹ̀ pẹ̀lú màmá ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Kò bá wọn jà. Pé but relationship àwọn ibo làwọn ibo làwọn fọ̀rọ̀ gúnlẹ̀.
Pé àwọn ò rí ìyá ìsojú bọ́ọ̀lù ṣe pé Pé wáyé ṣe pé orí WhatsApp láti máa sọ̀rọ̀.
Tó ṣé bẹ́ẹ̀ náà ni kò ṣe wá sí àgbàlagbà kan tó lè bá wa pe àwọn méjèèjì?
Ìfún wọn sọ de pé wọ́n ní wọ́n lè ṣe fídíò kan pẹ̀lú àwọn rárá rárá níbi tí wọ́n máa sọ dé pé wọ́n lè bá ṣe fídíò kọ, pé imagine pé ẹni táwọn mọ̀ wọ́n lè bí pé káwọn kan máa sọ láti tàwọn fún un.
Lọ́lẹ̀ fi
Ṣe ti rí point?
Ẹ jẹ́ kí Ògùn Adúláwọ̀ náà sọ̀rọ̀. Ògùn Adúláwọ̀, ẹ kàn dákẹ́ ni, ẹ̀yin náà ẹ sọ̀rọ̀ sọ̀rọ̀ yìí náà, ẹ kàn dákẹ́ ni.
Ẹ̀gbọ́n ṣe rí ẹ̀yin àgbàlagbà, ẹ má bínú màmá, mọ́mí wa princess.
Wọ́n jẹ̀bi ara ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe fọ̀rọ̀ tẹ sọ yìí. Ògùn Adúláwọ̀, ẹ jù bẹ́ẹ̀ tẹ sọ̀rọ̀. Ẹ jọ̀ mọ́mí, ẹ hold on.
Ẹ̀rí dọ́gbọ́n bàbá àpótí ẹ̀rí àti gbogbo àwọn tó wà lórí ètò pàwátá, mo kí gbogbo wa pé a kú àtàárọ̀. Ṣe rí ẹ̀yin àgbàlagbà máa ń sọ pé ẹ má bínú o, n bá ṣe sọ ẹ bá ń gbà o, ọmọdé ló ń ṣe mí o. Ẹ̀yin àgbàlagbà lẹ máa ń ní pé a kì í torí àwíjàre, pé a kì í torí àwíjàre kí tọ́tọ́ lẹ́nu.
Tọ́tọ́ lẹ́nu, bẹ́ẹ̀ ni.
Ṣe rí Àtọ̀tún àtòsì àtiwájú àtẹ̀yìn, ṣe rí gbogbo wa, kò sẹ́ni tó máa béèrè tí ò ní rí wí o.
Ẹ máa rí mi pa.
Bọ̀ ṣe rí ibi tẹ́mi ti máa ń disagree pẹ̀lú gbogbo ohun táwọn èèyàn máa ń sọ ni pé ṣé téèyàn bá sì dé Kútọ́nù, ṣé kò tí ì ṣe Yorùbá Nation ni? Ibi question tẹ́mi máa ń béèrè nìyẹn. Ṣé ẹni tí ò bá lọ Kútọ́nù, ṣé kò ṣe Yorùbá Nation? So n tẹ́ ń sọ fún wa sí ni pé àwọn tó bá ti dé Kútọ́nù yẹn ń sìn, àwọn yẹn ló nífẹ̀ẹ́ Yorùbá Nation. Ṣé bí ọ̀pọ̀lọpọ̀ tó lọ náà
Àwọn warrior ni ọ̀rọ̀ Kútọ́nù bá kọ̀.
Ẹni sùúrù o, ẹni sùúrù o, ẹni sùúrù o, ẹni sùúrù o.
Anybody lè ṣe Yorùbá Nation anywhere o.
Ẹni sùúrù o. Ẹni pé bàbá Ìgbòho sọ pé àwọn ò rí ìyá yìí, àwọn ò rí kíní, fine.
Báwọn ò mọ́ra rí.
Ok, èèyàn lè má mọ̀ra nínú ìjàngbara, nǹkan kan ló so gbọ́ àpọ̀, dandan kọ́ ni ká ríra wa. Tó bá padà yá, a lè ríra wa, a lè má ríra wa. N tá à ń fẹ́ ni pé n tó tá à ń jà fún kó ti tẹ̀ wá lọ́wọ́ ni. So ṣé ẹni èmi wá mi tẹ́mi ń béèrè ni pé ṣé ẹni tí ó bá sọ pé olórí lòun ní Yorùbá Nation yín sìn, so tí ò bá lọ sí Kútọ́nù yẹn lọ yọjú, so àgbàgbọ́ àbí a lè tẹ̀lé? Question tí mi ń béèrè ni.
Kò rí bẹ́ẹ̀. Ògbádùláwọ̀. Point tí mo ń sọ ń bẹ̀ ni wípé bàbá yìí ní màmá yìí ní káwọn pé àwọn jọ ṣiṣẹ́ papọ̀ ni, ó lóun ra theft. Bàbá Akíntóyè, wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ ni, ó ní òun àwọn rí bàbá lóòrèkóòrè, pé bó ti jẹ́ wípé ẹnìkan ló máa ṣe gẹ́gẹ́ bí aṣojú fún ìyá fún màmá Onítìrí. Ṣe gẹ́gẹ́ tí mo sọ sí táwọn máa mọ̀ pé tó ẹni yìí lóòótọ́ máa bá rí bọ̀tà ó ti rí ẹni tó ṣe pé ó fojú jọ.
Ṣe rí ayélujágbọ́n?
Náà.
Ṣe rí gbogbo ohun tó wà nílẹ̀ yìí, ẹ wọn yọjú, wọ́n pè mí, ẹ wọn ṣe kinní kan yẹn, tí nǹkan kan ló bí nǹkan kan, tí ìjà ló dé lórí lòwe, tíjà ò bá dé, ṣé nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣe Yorùbá Nation, ṣé gbogbo wọn ti dé, lọ́n ti yọjú sí bàbá tán tọ́dẹ̀ yẹ pé wọ́n dẹ̀ lọ́ra?
Everybody ò
Mo fẹ́ mú nǹkan jáde.
Bàbá.
Ó yé mi tẹ́ ẹ̀ sọ́run rárá. Ṣẹ́rí, ẹ máa gbọ́, ṣẹ́rí ọ̀rọ̀ tí mo wá ń béèrè yìí.